Di òjíṣẹ́ ààrẹ orílẹ̀-èdè nìyẹn. Kò sí nǹkan tó burú jù. Èyí ń jẹ mínísítà lọ́la, màá sì employ yín, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ mi tó mi ń jẹ. Oyin nísìn, oyin níbi tí mo wà yìí, mò ń ṣiṣẹ́ fún àwọn army, mò ń ṣiṣẹ́ fún àwọn ọlọ́pàá. So ọ̀rọ̀ yóò jọ mí lójú. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nonsense tẹ̀ ń ṣe lórílẹ̀-èdè yẹn. I'm less concerned. Nǹkan tá à ń sọ fún ṣe ojú yín, ṣé Sunday Igboho, ṣé ó ń ṣiṣẹ́ fún ìrẹ́pọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire? Ṣé ní àwọn ọ̀rọ̀ kan wà tá a gbọ́dọ̀ dà sílẹ̀ lórí ayélujára? Ó yẹ nísìnyí, tá a bá dà sí ayélujára, ó dà kí nígbà tá a bá kò tó àṣírí wá síta fáwọn ọ̀gbẹ̀rì ni. Ṣé Sunday Igboho ń ṣiṣẹ́ fún ìgbà ayé gbádùn àwa ọmọ káàárọ̀ oòjíire? Gani Adams, bó ṣe wà yẹn, Gani Adams, kò sí àwọn igbó tẹ́ ẹ bá rí, àwọn OPC wà ń bẹ̀. Tí wọ́n bá ní machine wà ní mọ́tò. Àwọn ọba tọ́nà kidnap lẹ́kìtì ńgbà yẹn, àwọn olórí rescue wọn, OPC ni wọ́n. OPC òun ni wọ́n. Àmọ́ ipa tí àwọn OPC wọ̀nyẹn ń kó. Ó yẹ nísìn, láàárín àwọn Àmọ̀tẹ́kùn gan tẹ́yìn rí wọ̀nyí, ẹ lọ wò wọ́n dáadáa, ọlọ́dẹ àti OPC ló wà láàárín wọn. Ọlọ́dẹ àti OPC òun ló wà láàárín wọn. Ṣùgbọ́n ìdí tí wọ́n fi create ọ̀tẹ̀, tí Gani Adams bá wá síta lónìí, tó bá wá sọ̀rọ̀, bó sọ ọ̀rọ̀ 50 tí gbogbo èèyàn rí pé ah, lóòótọ́ nìkan tí bàbá yìí ń sọ, ọ̀rọ̀ kan ṣoṣo tó bá wá sọ yẹn, wọ́n wá lọ kọ́ọ̀tù ọ̀rọ̀ kan ṣoṣo yẹn, wọ́n wá dìmú, wọ́n dìmú. Kí ni ìdí tí wọ́n fi create ọ̀tẹ̀ sáàrin Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò? Òun ni wípé torí wípé kì í ṣe ọmọ Ìbàdàn tàbí ọmọ Ọ̀yọ́. Bí ipò yẹn bó ṣe lọ sí àkókò lọ́hùn yẹn, ó ń bí wọn nínú wípé Sunday Igboho ló yẹ kó lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó pẹ̀lú nǹkan tó fi create enemies sáàrin wọn. Ó pẹ̀lú ẹ̀ àgbàntara. Ṣé ìgbà tí kẹ́lì mọ̀ pé Ọ̀yọ́ ló create problem fún wa níbi táwa yìí, kó bá jẹ́ kó fi ṣe ti Gani Adams ní Ìlọrin, ìbá ti bọ́ ní oko Fúlàní. Ṣebí ẹ̀gbọ́n ìtàn ni? Ṣé kò ní ìgbà kan tí Gani Adams tó kó àwọn ọmọ ogun ìsọjí tó láwọn fẹ́ lọ gba Ìlọrin padà, àwọn fẹ́ lọ install ọba Yorùbá síbẹ̀? Ààrẹ orílẹ̀-èdè kan kò mọ̀ kó tí yẹ kó ṣe ń gbà yẹn. Ìjẹ́mẹ́ni tí wọ́n pè tó dá Gani Adams padà? Ẹ Aláàfin ni wọ́n pè. Ẹ ti lọ bẹ̀rẹ̀ sórí Aláàfin ló pe Gani Adams nígbà yẹn. Gani Adams ò tí di Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tí mo sọ yìí o. Òun ló pè pé kó máa bọ̀ lé. Gani Adams ò sì lè kọ́ ohun sí Aláàfin lẹ́nu. Ó gbéra, ó kúrò nílùú Ìlọrin because in fact ipò kúrò ọkọ̀ ti bá wọn nílùú Ìlọrin gbà wọ́n ti kọ́ ọlọ́pàá síta, pẹ́ẹ́rì síta, kó ló gbé Gani Adams wá padà. Ìgbà yẹn wọ́n fi declare Gani Adams wanted tí wọn ò rí, ó sì rí láàárín ìgboro. Ṣèbí Aláàfin ló tún sọ fún Gani Adams pé kó jọ̀wọ́ ara rẹ̀ fún ọlọ́pàá. Ó pẹ̀lú nǹkan tí Aláàfin Adéyẹmí tó fi gboyè fún Gani Adams, tó fi fún ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Jagunmólú òun ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbà tó ń jà fún freedom èèyàn ẹ̀ mà síbẹ̀ nígbà yẹn. Ẹ̀ ṣe gbogbo lọ́wọ́ òṣèlú. Ṣé Sunday Igboho náà gbowó lọ́wọ́ òṣèlú ni? Ṣé kò gbowó lọ́wọ́ òṣèlú? Ẹ̀ mà rí nígbà yẹn, nígbà tó ń jà fún ìgbà yẹn bá dùn ọmọ ènìyàn, ẹ̀ rí nígbà yẹn. Ó jà Ààrẹ Ọ̀nà Kakanfò tán, ẹ wá ń pariwo kò ṣe bá kò ṣe tọ̀hún, ẹ̀ ń create ọ̀tẹ̀ sí ẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ gborílẹ̀ èdè. Ẹ bẹ́ẹ̀ náà lẹ́sìn sọ pé Ọ̀ọ̀ni ò support Yorùbá nation. Ọ̀ọ̀ni á ṣe support Yorùbá nation? Ìgbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ struggle yìí, ẹ sọ fún mi, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ tẹ́ ń lọ ṣe Yorùbá nation yìí o, kí ni ambition or mission tẹ́ gbé lọ síwájú Ọ̀ọ̀ni? Oòduà nation lè gbé lọ síwájú Ọ̀ọ̀ni. Oòduà nation lọ́ọ̀ni sáyẹ̀nsì. Kódà flag méjì tẹ́ kó lọ sí ọ̀dọ̀ ẹ̀, ìkan ní dúdú tó ní red nígbà yẹn, iye tó ní red yẹn ni Ọ̀ọ̀ni mú tó dẹ̀ sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Ṣèdẹ́ kúrò ńbẹ̀ tán, ẹ lọ ṣèpàdé láàárín ara yín, ẹlẹ́nu Ọ̀ọ̀ni rùn, òun lẹ lọ mú flag eléyìí tó ní the green white tó ní star gold kan báyìí sí lára, ṣùgbọ́n òun lẹ lọ mú, ẹ lẹ wá níbi ẹ wá sọ yẹn di Yorùbá nation. Ṣe é sì mọ̀ wípé àwa kọ́ là ń jẹ́ Yorùbá, Ìbàrùbá ló ń jẹ́ Yorùbá. Ẹ̀yà Ìbàrùbá kan ní iye ní Ọ̀yọ́, àwọn ló ń jẹ́ Yorùbá. Tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a bá gorílẹ̀ èdè, ìgbà wo ni wọn ò ní wá padà wá láti wá kílèmù káwọn làwọn ní orúkọ yẹn, so àwọn làwọn nílẹ̀? Ìgbà wo ni wọn ò ní sọ bẹ́ẹ̀? Ẹ kì í fi ọgbọ́n ọlọ́gbọ́n àbí ọgbọ́n ẹni ẹ kì í fi ṣe. Ẹ wá wo àwọn bàbá wọn lọ́wọ́, gbogbo investment táwọn bàbá wọn yẹn ní, mélòó nínú ẹ̀ lẹ́ni pé wọ́n name ní Yorùbá kìíní kan? Oòduà, Oòduà, Oòduà ni wọ́n name ẹ̀. Òun ni àṣeyọrí fi wà fún wọn. Àtijọ́ tẹ ti jẹ́ Yorùbá, kí ni àṣeyọrí kan tẹ́ ti ní? Àtijọ́ tá ti jẹ́ Yorùbá, àṣeyọrí wo ló wà tá lè sọ pé a nítorí pé kí ni orúkọ yẹn kì í ṣe orúkọ wa, orúkọ ẹrú ni. Ẹ wá gbẹ ìyàn ni, ẹ wá lọ́ọ̀ ni ò support yín. Ìjọ wo lẹ fẹ́ kúrò nínú ọ̀tẹ̀? Àníkẹ́ fi Yorùbá nation sílẹ̀. Ẹ jẹ́ ká jọjọ pọ̀ wọ́n ti ká jọjọ gba restructuring yìí jáde, ká tiẹ̀ jẹ́ aṣojú kan sókè mẹ́rin tí yóò máa ṣojú wa. Ká ní àtijọ́ ìtí Sultan àtijọ́ olórí ọba ilẹ̀ Nàìjíríà, kí lẹ rí ṣe sí? Wọ́n wá mú Ọ̀ọ̀ni pé kó jẹ́ kó chairman. Gbogbo yín wá gbé ẹnu bọ̀ọ̀lì bọ́ọ̀lì bí ètè ní ló pa ẹ ṣojú lóbó tóbi kúlé Abímbọ́lá. Ẹ wọ́n sọ orúkú bí lógo WhatsApp. Ẹ wá ń pariwo pé rárá o, kìnnì kan Aláàfin empire, Aláàfin kìnnì kan kìnnì kan Aláàfin empire. Ẹ lọ sí ìlú Ọ̀yọ́, wọn ò láàfin, wọn ò ládé, wọn ò ní nǹkan tán. Ẹ̀yin tẹ́ jẹ́ empire, àṣẹsílẹ̀ ní àbọ̀ wá bá ẹ lọ.
Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo kí yín pé ẹ kú ẹ kú
Alex ìgbà yóò bá dùn.
Àlàáfíà kọ́ mo bá yín bí, mo mọ̀ pé àlàáfíà lẹ́wà, ara ò ní ní yín, ẹ̀ ní mọ̀ nira.
Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo dẹ̀ tún kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. À ń jù wọ́n lọ òṣè wí lẹ́jọ́. Ìjà ìlara ò tán bọ̀rọ̀. Jagunlabi aborídèpẹ̀nù, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀rọ̀ bàbá mi ni máa gbé wọlé lálẹ́ yìí. Ó ní abàlújẹ́, tẹ́ ẹ̀ bá sọ fún pé ó ń bàlújẹ́, á ló ń wà lára àwọn tó ń tùlù ṣe ni. Làwọn Yorùbá bí wọ́n sọ wípé ọmọ bí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ó dùn mí fún àwọn ará Arigidi Àkókó tí ọmọ àlè kan ti tún ṣẹ́yọ lọ́dọ̀ yìí o. Orí Èkìtì ní máa gbé wọlé. Ó ní ọ̀ní bá lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi, ajá kìmọ́ ní súlé ọtí yan dìgbòlugi. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá o kẹ́yìn mi, ayé kò tọ́ ti yan dìgbòlugi. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá, ká tètè gún lábẹ́rẹ́ yẹ torí ó ti yan dìgbòlugi. Ẹ ti gbọ́ gbogbo ohun tó sọ, ẹ ti mọ ibi tó rè, ẹ ti mọ ibi tó dé. Ọ̀rọ̀ sì pọ̀ ńbẹ̀ o, torí ó sọ débi pé torí tí Sunday Ìgbòho fi ń bá Gani Adams jà ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò bọ́ sọ́wọ́ Sunday Ìgbòho. Kẹ́ lè mọ̀ pé dìde níbọ̀ yìí. Ṣé mọ̀ pé olópe àwa ọmọ Yorùbá lọ́lọ́pọlọ kíkú tí mo sọ wípé ọpọlọ tó bá kó sì lè, ó sì lè jíìde, ṣùgbọ́n ọpọlọ eérú, atẹ́gùn máa ń fẹ́ dànù ni. Torí tẹ́rú bá ti fẹ́ dànù, kò ṣeé kó papọ̀ mọ́. Ọmọ Yorùbá, ìkan nínú àwọn amọ́niṣe ní ọmọ Yorùbá ní ayé kò tọ́. Ẹ gbọ́ mi, ìkan nínú àwọn amọ́niṣe ní ọmọ Yorùbá ní ayé kò tọ́ yìí. Tẹ́ bá ń gbọ́ tí Yorùbá bá sọ pé òun ṣe mí, òun gbà mí, ayé kò tọ́ wà lára wọn. Ó lóun kópa ribiribiribi, àbí bẹ́ẹ̀ kọ́, nínú ìrìn àjò Yorùbá Nation. Kí ló mú tó fi padà sẹ́yìn? Nítorí pé kò ní làákàyè. Ó tún sọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀ tí mo fẹ́ máa yànnà náà fún. Kò yé ní ẹni tí làákàyè bá ti jìnnà sí, ẹni tí làákàyè bá ti jìnnà sí, òye ò ní wúlò fún, ọgbọ́n kò ní rí lò, ìmọ̀ asájìnà fún, torí pé kò ní làákàyè. Ṣé Ọọ̀ni Ọ̀jájá ló ń sọ ní àbí Ọọ̀ni Síjúadé ló sọ pé òun ò ní support Yorùbá Nation, àbí Ọ̀jájá tó wà ń bẹ̀ yìí? Ó mà ṣe o fọmọ tí jẹ́rú, ọmọ tó yóò gbọ́n, ẹni kó má kú, ẹgbẹ́ kí ni ó pa á bí ò bá jágọ̀. Níbi tá a wádìí ẹ̀dẹ̀ wọn ló lárùn ọpọlọ. Àwọn tó mọ̀ dáadáa, wọ́n ní kíní yẹn ń fẹ́ sí lórí ni òun ló máa fi sọ̀rọ̀ tó dá lénìí, tá tó padà tá tó máa wíwìí kúwìí lọ́jọ́ ọ̀la. Now let me give you, mo wá lálẹ́ láti wá fún ayé kòótọ́ ní lecture, kó dẹ̀ lọ wádìí dáadáa lọ́wọ́ Gani Adams. Sunday Igboho ò ní ọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n àwa máa sọ. Ààrẹ Ọ̀nà Kakanfò Olóyè Ìgbòho náà kọ́kọ́ pé ó lóun ò fẹ́ ní ọba Lámídì Adéyẹmí pé ó ní bàbá onímọ̀ òjò Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin Ọ̀yọ́ ló ń fẹ́ fi sọ oore tí àwọn ìdílé Aládìgún. Ó ní bàbá tó sọ ọ̀rọ̀ yẹn, ó tún kí oríkì wọn pé ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìgún la gbàfà láàfin. Ó ló wá sọ pé bàbá òun ò fẹsẹ̀ ẹni tó bá ti wù yín ní kẹ́ lọ fún, ṣùgbọ́n èmi ò. Ó ní nígbà tí òun lọ ṣe nǹkan ní Ọ̀yọ́ ní bàbá òun wá ní kó lọ kí bàbá lọ́yọ̀ọ́. Ó ní bàbá bá gbé oyè síta, orúkọ èèyàn méje ní bàbá shortlist síbẹ̀. Ẹ pé wọn ní bàbá ẹni tí a bá ti fẹ́ fún ẹ fún ah, ló bá ní Gani ti wà, Gani, orúkọ Gani wà mbẹ, orúkọ Gani ní number 3, Gani Adams, orúkọ Gani Adams ní number 3, pé Jonathan ti pè wọ́n lórí ọ̀rọ̀ yìí, gómìnà Ọ̀yọ́ tó gbà yẹn ti pè àwọn, gómìnà Èkó Ṣẹ́rájí Fáṣọlá ni ti pè àwọn, pé wọ́n dẹ́ni bàbá yẹn fún pé Lámídì Adéyẹmí Aláàfin àná wípé Sunday ṣe inú ẹ̀dùn sí pé ó ní bàbá mi ń tẹ́ bá ti ṣe ni mo ṣe. So lọ béèrè ìtàn dáadáa, ayé kò tọ́ àlọ́ máa lè ní ẹ́. Ìwọ ń sọ̀rọ̀ nípa ìrẹ́pọ̀ Ṣé Sunday Ìgbòho ń fẹ́ ìrẹ́pọ̀ fún ilẹ̀ káàárọ̀ oòjíire? Ṣé ìwà tó ń wù yìí ló lè mú ìrẹ́pọ̀ wá fún ilẹ̀ káàárọ̀ oòjíire? Aláwa tá a gbé Yorùbá Nation lọ́wọ́, we that campaign, òyìnbó yẹn ti ń bọ̀ nìyẹn o, màá dẹ̀ máa fọ bó wá ṣe wá ní. We that campaign for the freedom of the Yorùbá race, kò sí ní tó kàn wá pé àwọn kan Yorùbá, àwọn kan Oòduà. Lọ́dọ̀ títí wa, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ṣé a lè gbé Ilé Ifẹ̀ kúrò nínú ilẹ̀ Yorùbá, àbí Ọ̀yọ́ la máa gbé kúrò? Ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn tí àwọn Fúlàní ń lò yín láti da ilẹ̀ Yorùbá rú, láti pín ilẹ̀ Yorùbá sí méjì, tí memory yóò dẹ̀ ṣiṣẹ́ pé wàhálà the avenue fún tí Fúlàní yóò máa fi rú ilẹ̀ Yorùbá gùdùgùdùgùdù lẹ́ ńlá lẹ̀. Ọ̀rànmíyàn tán ló tẹ Ọ̀yọ́ dó, níbo ló ti lọ? Kò ní nílé ayé tá a wà yìí kọ́, ọmọ ò lè máa sọ ìtàn nígbà tán sọ bàbá ìlórúkọ. Àtọ̀yọ́ àti Ilé Ifẹ̀, ọmọ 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 bàbá ni wọ́n, ọmọ ìyá ni wọ́n, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. If you have a problem with Ọ̀yọ́, ẹ má lọ ọmọ Sunday Ìgbòho lọ́rùn, torí ó sọ wípé tí Gani Adams, torí pé Gani Adams kì í ṣe ọmọ Ọ̀yọ́, torí pé kì í ṣe ọmọ Ọ̀yọ́ náà fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, náà fi ń gbógun ti Gani Adams. And I will tell you tonight, ìgbéraga ní Yorùbá ló máa ń ṣáájú ìparun. Ìgbéraga Gani ló báyé Gani jẹ́ nílẹ̀ Yorùbá. Number one, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tí àwa ilé sọ nípa ẹ̀ tá a gbọ́njú gbọ́rọ̀ bá bàbá wa Ọlágòkè, ṣé Ọlágòkè ní Akíntọ́lá is from Ògbómọ̀ṣọ́, ṣé Ọ̀yọ́ ni? Ó kò lọ́dọ̀ bàbá wa Akíntọ́lá, ó bọ́ sọ́dọ̀ Káṣímáwò Moshood Abíọ́lá is from Ẹ̀gbá, ṣé Ọ̀yọ́ ni? Adẹ̀gbọ́ wípé Aláàfin Lámídì wípé di Ààrẹ Ọ̀nà Kakanfò ó wà fún gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire bí. Àwọn bàbá wa ò parú ìtàn tẹ́yìn ń palẹ̀ ní nígbà tẹ́yìn ọmọ àlè ilẹ̀ Yorùbá dàgbà, nígbà tẹ́yìn ọmọ àlè káàárọ̀ oòjíire Yorùbá dàgbà tán, lẹ́wọ́n ń pa ìtàn tó máa kọ ẹ̀yìn Yorùbá, tó máa kẹ̀yìn wá síra. Tí Adégòkè Adárabuyín lẹ́wọ́n ń pa ìtàn tó máa kẹ̀yìn Yorùbá sí ara wọn, tí Fúlàní yóò wá máa lo àyè yẹ, opportunity yẹ, chance yẹ láti máa domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, kí Yorùbá lè wà remain in slave. Awíkókó, sorry, kì í ṣe Awíkókó, orúkọ yẹn fẹ́ dára wọn ni. Ayé kò tọ́, ó máa kékú lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. Ṣùgbọ́n mi, ó máa kékú lórí ọ̀rọ̀ Sunday Igboho ni, either you like it or not. Ṣùgbọ́n mi, ìgbé rárá òun làrá ké wọlé, ó máa kékú lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. O ò tí ì sọ ibi tó ń lọ, òun pariwo ẹ kàní kálé èèyàn kan lókè, kálé èèyàn kan lókè. Ṣé àlé èèyàn kan lókè? Nígbà Ọ̀ṣínbàjò, a vice president under the Buhari government, the Fulani wọ́n render is useless under that government. Over 49,000 Yorùbás ló kú, over 49,000 Yorùbás nípa nípakúpa tí Ọ̀ṣínbàjò lè ṣe kankan. Ó yẹ ká léèyàn kan lókè, ó yẹ ká léèyàn kan lókè. Ọbásanjọ́, lóòótọ́ àwọn èèyàn sọ pé ìsọ̀tẹ̀ Yorùbá, òun náà dẹ̀ hùwà bí ọmọ àlè, but wọ́n rètí ẹ̀ mọ́ Yorùbá. Ọdún 8 Ọbásanjọ́, kí ni Yorùbá rí mú? Orí ọ̀fẹ́ wo, àǹfààní wo, gain wo ni Yorùbá gain? Bomb bastard. Lórí ọ̀rọ̀ Sunday Igboho, máa kékú ni o. Ìgbéra làdá ké wọlé. Ayé kò tọ́, ó máa kékú ni, ó máa kékú, torí ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tí ó mú division wá sí ilẹ̀ Yorùbá ni. Nígbà tí ò yé yín, if you want to go and campaign for Bola Ahmed Tinubu, so be it, go. Ọdún 2 tí bàbá Bọ́lá Ahmed ti lò, ó rí bí ìran Yorùbá ṣe ń gbàyìn, ó rí bára ṣe tí Yorùbá, ó rí bákan Yorùbá ṣe balẹ̀, ó rí bá ṣe wà dominion in our land. Wèrè ọmọ arigidi àkókò, ó yẹ kẹ́ àwọn ìlú kọ̀ọ̀kan tó bá wà ní ilẹ̀ Yorùbá ká máa ṣe meeting. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ayé kò tọ́, ọmọ àdánù, ọmọ òfò, ọlọ́pọlọ ẹrú. Nígbà tó wà nílé ìwé, ó yẹ máa dárúkọ àwọn subject tó ṣe. Torí ó sọ wípé nígbà tí Awólọ́wọ̀ tó máa dá gbogbo ilé iṣẹ́ lẹ̀, Oòduà Investment, Oòduà Textile, Oòduà this, Oòduà that, àwọn bàbá yẹ, Àtàwọn tó wá láti Ọ̀yọ́, àtàwọn tó wá láti Ilé-Ifẹ̀, tó wá láti Èkìtì, tó wá láti Oǹdó, tó wá láti Ìbàdàn, tó wá láti Ògùn, tó wá láti Èkó, wọ́n jọ join hand together. Wọ́n pàtó orí ibú tẹ̀yìn palẹ́ ní. Wọ́n àpé Yorùbá yẹlẹ, wọ́n àpé Yorùbá, wọ́n àpé ọmọ aládé yẹlẹyẹlẹ. Wọ́n ní èyí nígbà tí wọ́n lọ gbé kinní yẹn bá ọba Okùn Adé Síjú Adé, ṣùgbọ́n mi, ọba Okùn Adé Síjú Adé náà lọ gbé bá. Flag tó ń lò ń gbà yẹn lọ́hùn ní red, blue and green. Ìgbà tó náà máa bẹ̀rẹ̀ lé náà, red, blue and green yẹn náà lò. Wàhálà kan wá ṣẹlẹ̀, làwọn kan wá sọ wípé ẹ má yè jẹ́ ká fi ẹ̀jẹ̀ ẹlẹ́dì yẹn, ó stand for fún ẹ̀jẹ̀, ẹ má jẹ́ ká ìlò yẹn náà. Tọrọ yẹn dínà tó. I have the flag here. Ọmọ òpònú, ọmọ òpònú tí ò mọ nǹkan tó kàn nínú life ẹ̀. Ṣó gbọ́ mi? Ẹ̀yin ará lékìlẹ̀ ń wò yìí, mo fẹ́ kẹ́ rí dáadáa. Òun rèé. This is first flag tẹ́ kọ́kọ́ ṣe, Oòduà Nation tiwantiwa Èkìtì chapter. Flag tá kọ́kọ́ gbé síta nìyẹn, sticker, sorry. Wọ́n lọ gbé bá Ọ̀jájá o, Síjú Adé náà lọ gbé bá. Ẹ̀yin àpọ̀dà tó jẹ́ pé tẹ́ bá ti fẹ́ dá nǹkan rú, oríṣiríṣi ìtàn òṣìlẹ̀ máa gbé jáde síta. If you want to campaign for Gani Adams, ẹ kọ́kọ́ lọ tó wà á yín ṣe. Ṣé o ní nígbà tí Gani Adams ti bẹ̀rẹ̀ sí kábùkù, nígbà tó ti sọ wípé ààrẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju oyè ọba míì lọ ní ilẹ̀ Yorùbá, àbí brother yóò sọ, brother tó ń campaign fún kóńjà fún ilẹ̀ Yorùbá? We are part of the struggle. Ṣé o gbọ́ mi? If we, somebody like me, I'm part of the struggle. Ó ń jà fún ilẹ̀ Yorùbá, ló ń pa Yorùbá bẹ́ẹ̀ nípẹ́ náà. Ìlọrin tó ló ń lọ ṣó débẹ̀? Kí ló wà láàárín òun àti bàbá Adéyẹmí Lámídì tó fi pé padà, tó fi padà? Ṣé Sunday Ìgbòho ló ní kó má lọ? Ẹ́ alo máa kékú ni lórí ọ̀rọ̀ olóyè Sunday ọba Adéyẹmí Ìgbòho ṣá. Sunday Ìgbòho ti gbọ̀nà, ó ti jù yín lọ, àwọn jù wọ́n lọ, ò ṣe é wí lẹ́jọ́. Ìjà ìlara yìí tó bọ̀rọ̀, we are ready for you. Òpònú ni ẹ. Bóyá ìlú tó wà yẹ tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ bá mi, òun ṣiṣẹ́ fẹ́lọ́pàá tó bá wà busy tó o tẹ̀ tí sọ́nà rẹ̀ pé ìlú yẹn, you are less concerned. Ìyẹn ni pé o kàn fi Yorùbá káàkiri kúrò ní torí pé o fẹ́ dà lúrú. Mo sọ lánàá, mo ní máa bọ̀ lé. Gbà yẹn la máa mọ̀ pé yes, òun gbèjà Ọọ̀ni of Ifẹ̀. Gbà yẹn la máa mọ̀ pé òun gbèjà Gani. Ọọ̀ni of Ifẹ̀ láwọn òjà pẹ̀lú Aláàfin. Aláàfin ní kò síjà láàrin yín. Ẹni dandan ìjà wà láàrin wọn torí pé wọ́n ti gbéṣẹ́ fún yín láti da ilẹ̀ Yorùbá rú. Wọ́n ti gbéṣẹ́ fún yín. Ó sọ, ó ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá làwọn OPC wà. Ó lọ bẹ̀rẹ̀ láwọn àwọn OPC, àwọn tó wà lé nítorí kò lẹ́yìn bọ̀dá ẹ tó náà níṣẹ́. Ìgbà tó ya máàpù pé òun rí wọn o, ẹ power bike náà ń pọ̀ wọlé o lọ́nà Òkè Ògùn. Power bike ni o, power bike yẹn lé ní more than 600. Ọjọ́ kẹta ló sá lọ, ló sá kò ń lù. Ṣó lè wọgbó? Ìgbà tó tún máa sọ tó, ṣé bọ̀dá ò béèrè 20 billion lọ́wọ́ ọmọ Yorùbá? N táwa fi jáde síta nìyẹn pé okay, if you know that you cannot save the Yorùbá, property àwọn bàbá wa tó wà lọ́wọ́ ẹ̀ gbélẹ̀ OPC, àbí bàbá ló bọ̀dá ló tún ní OPC àti Ààrẹ Ọ̀nà Kakanfò, torí wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò olórí ogun ilẹ̀ Yorùbá ni. Àná àwa current Ààrẹ Ọ̀nà Kakanfò, aṣọ funfun ní wọ̀ káàkiri, tí ń bọ Ọya, tí ń bọ Ṣàngó, tí ń bọ Ọ̀pẹ, tí ń bọ Yemọja. Kò sí jà ń bẹ̀. Ó dẹ̀ tí lóun ti kéré, òun ò sì fẹ́ kú gbélẹ̀. Ṣé o rántí pé ìgbà tí Sunday Ìgbòho lọ sọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò yín o, lẹ́rọ̀ èèyàn kan wá pàdé ẹ̀ ní Gúrú Màrájì? Ayé kò tọ́, ó máa kékú lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho ni. Ó máa kékú, ó máa kékú. Bóyá Sunday Ìgbòho ló fẹ́ dalẹ̀ Yorùbá rú, bóyá ìwọ ni pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, ó máa kékú ni. Orí fífọ́ ló máa pa ẹ́ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, torí Sunday Ìgbòho tó máa á dé Ogun State, á tún padà dé Ọ̀yọ́, á dé Ọ̀ṣun, á dé Èkìtì, á dé Oǹdó. Àwa parí ẹ̀ sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin fẹ́ dalẹ̀ Yorùbá rú ni, ṣùgbọ́n àwa ò ní dalẹ̀ Yorùbá rú. We are stand for the Yorùbá race, pé ògo tó ti ṣí lọ nílẹ̀ Yorùbá kó padà. Let me give you one example. In Ekiti State, kì í ṣe gbogbo ìlú tó wà lẹ́kìtì State ló jọ́ mọ́ Odùduwà. Ìyẹn wá ń kọ́. In Ogun State, kì í ṣe gbogbo ìlú tó wà lógun State ló jọ́ mọ́ Odùduwà.
Mi ò ní sórí changing of Yorùbá nation to Odùduwà nation or changing to from Odùduwà nation to Yorùbá nation. O fẹ́ mọ̀ dí abájọ ni, mi ò ní tún fún ẹ torí kò yí ẹ, torí tá a bá sọ ò lọ́pọlọ, eérú ni, eérú ló wà nínú brain ẹ, kò lè work, kò lè work. Àti lẹ́ni tí ò ṣe Yorùbá nation mọ́ tó lọ ṣòṣèlú, nobody see anything about him tó fẹ́ nìyẹn. Now wọ́n wá sọ wípé àníkà gba restructuring, tá a bá ṣe restructuring yẹn bí ọdún bíi 2 kájọ máa plan bá ṣe máa gba orílẹ̀-èdè wa. Ó gọ̀. Ah, Ọlọ́run, gbogbo abiyamọ ayé, ọmọ yín ò ní gọ̀. Tẹ bá gbọ́ àwọn àfáà tó bá ń ṣàdúrà pé ẹ sanwó kọ́ ọmọ ọmọ gọ̀, ẹ máa ń san olórí àdúrà ni o, kẹ máa fi ìgbé ayé ayé kò tọ́ ṣe àkàwé. Ìrìn àjò oṣù 9 kò yẹ kéènìyàn ó pọ̀ ọ́ lẹ̀ tán. Bí àbúrò mi kan á ní mọ́mí mi ti yàgbẹ́ sílé, kò yẹ kéènìyàn ó yọ arú ìgbẹ́ yẹn kó wá dàgbà tó kó wá gọ̀. Bí ìgbà téènìyàn bá fabẹ́ jóná ni o, bí ìgbà téènìyàn bá fabẹ́ jóná ni. Restructuring táwọn bàbá wa ti ń pariwo látijọ́ yìí tí ò work, tí wọn ò rí gbà. Restructuring, restructuring, we must restructure this country, we must amend this country. Onípa Ayọ̀ Adébánjọ kẹ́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  títí ó fi kú. Restructuring náà ni, torí ìjẹun àgbà wọn ni. Bàbá wa lọ́nìdé kó tẹ̀jẹ̀ pé bẹ̀rẹ̀ ojú Yorùbá ò tí ì là pé àwọn láàrin àwọn méjì tá a wà yìí, ọ̀tá ni wọ́n. Restructuring ni, we must restructure this country. Tábà wà wá dé ládé wá ní we need a true federalism. Lẹ́wárí àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá wọ́n máa ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa làágùn lórí igi imú. We need a true federalism, so we must restructure this country. The constitution of 1979 or 1976, wọ́n wá dárúkọ àwọn tó gbélé. We must restructure and amend that constitution. Ariwo táwọn bàbá wa yẹ pápápápápápápápá títí wọ́n fi kú nìyẹn. Restructuring yẹn, wọ́n ti pariwo ẹ̀ more than 60 years. Òun ló ní kí Yorùbá tó máa pariwo. Let me give you another example. Nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu dé, that he became the ààrẹ Nàìjíríà, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ gbé lọ sọ́dọ̀ wọn, state police ni. Wọn àjà ń rí ìdí ẹ̀ ní àwùjọ ti wọ́gilé. Kí lè rè dí? The Fulanis, they are majority in the House of Rep and the senators. Bí gbogbo senator ilẹ̀ Yorùbá, tí gbogbo senator àwọn ọmọ Ìgbò ẹ àti South South tán bá parapọ̀ pé we are, if you support state police, say aye. Táwọn ẹ̀yẹ bá ṣe aye, tá aye. Táwọn Fúlàní bá yọ pé if you do not support the state police, say no. No ní ọ̀pọ̀ jù, torí they have majority in the house, that is why they have upper power. Wéré ó dẹ́ mi rò pé ó kàwé náà ọ̀ ò lè kà ẹṣẹ́ tí ò tẹ̀ ní tó tẹ̀ jẹ́ pọpọlọ tó ń bẹ lórí eérú ni, eérú ni. Restructuring táwọn bàbá àná tán lo gbogbo agbára wọn sí, tán pariwo ẹ̀ títí wọ́n fi kú. Restructuring àná rí táwọn bàbá tàná, àwọn bàbá tẹ́ ṣọ́là ní, àwọn bàbá wa Gani Fáwẹ́hìnmí tán pariwo, "Let us restructure this country." And the Fulani know that if they restructure this country, wọ́n wọ gà o, wọ́n wá tẹ́pa pé láyé restructuring nìkan, restructuring ní òun lọ́tí ní kí Yorùbá lọ padà sí. Ẹ ṣàfẹ́ báyé Yorùbá jẹ́ délẹ̀, ẹ fẹ́ báyé ọmọ kóòtù ojíire délẹ̀ délẹ̀. Yorùbá ló ní wọ́n ní èdè tó so gbogbo wa papọ̀. Nígbà tó lọ́yọ̀ fẹ́ dá wàhálà lẹ̀, èdè tó so gbogbo wa papọ̀ ní Yorùbá. Nígbà táwọn kéde ìgbà yẹn lọ, táwọn ọmọ Odùduwà pé tó bá ti ń ṣe pé Odùduwà ní ìṣẹ̀lẹ̀ fẹ́ máa pè é, ọ̀rọ̀ tí ò ní kí n sọ máa sọ. Tó bá wá ti jẹ́ pé Odùduwà ní ìṣẹ̀lẹ̀ fẹ́ máa pè é, àwọn ò lọ́wọ́ sí, àwọn ò lọ́wọ́ sí. Àwọn ẹ̀yà bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló dìde ìgbà yẹn lọ. Tó bá ti jẹ́ Yorùbá nation, ẹ̀ Odùduwà ní ìṣẹ̀lẹ̀ fẹ́ máa pè é, àwọn ò lọ́wọ́ sí. Làwọn àgbà tó nílò àkáyè jù lọ pé òkè, gbogbo wa, èdè tá à ń sọ Yorùbá ni, ẹ jẹ́ àkọ́kọ́ lo Yorùbá náà. Nígbà tá a bá gba tá a fẹ́ gbà tán, we now sit down, ok, orúkọ wo la fẹ́ máa jẹ́? Tí àwọn ọba yẹ, àwọn gbogbo ọba ilẹ̀ Yorùbá máa jókòó mẹ́, gbogbo ẹni, gbogbo ìlú tó bá mọ̀ pé Yorùbá làwọn, títí dé Òkun ní Kogi. Ayé kò tó máa kíkú lórí ọ̀rọ̀ Sunday Igboho níṣẹ́, wàá kíkú ni, torí ìgbéra lára ké wọlé, ìgbéra ni wọ́n ní ilẹ̀ gbígbẹ nílẹ̀ ọlọ́tẹ̀, torí pé o ò lọ́pọlọ. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n rán ẹni òkè OPC wà káàkiri, ó parọ́ kan bóyá ó yẹ kó mọ̀ pé mo wà lára, ó yẹ kó mọ̀ pé mo wà ní àrà. Mo lè dárúkọ local government bíi mẹ́fà ní Èkìtì bíbá yìí tá a débẹ̀ tán ní ṣé ọmọ Gani ní yẹn padà bẹ́yà. Àwa ò fẹ́ OPC nílùú yìí, àwa ò fẹ́ OPC nílùú wa, ní local government wa. Tí ọ̀gá yín sọ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju oyè ọba míì lọ, Pé ìgbéraga ẹ̀, àwọn ò fẹ́ ní tó máa dàlú wọrú làwọn sọ pé à ń ṣe OPC. Ọjọ́ ọ̀la Yorùbá làwọn gbé dání. Àbí bọ̀dá ẹ̀ ò sọ bẹ́ẹ̀ pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè bígbà tí àwọn ẹlẹ́sìn kiri ó bá ní aṣọ́nà oníbodè, oyè ní na pọ́nlé na pọ́n jẹ kíní kan jẹ bẹ̀tẹ̀ lákìsà. The warrior, the leader of warrior in Yorùbá land is Báṣọ̀run. Báṣọ̀run àgbàlagbà oyè. Báṣọ̀run ní olórí jagunjagun ilẹ̀ Yorùbá. Lẹ́yìn Báṣọ̀run ló kan Balógun. Oyè Ààrẹ Ọ̀nà Ìfọ̀ ó lé Aláàfin Ọ̀yọ́, pẹ́tẹ́ Aláàfin Ọ̀yọ́ bá jagun lọ́nà, kó mú o kó dúró níbodè ìlú Ọ̀yọ́, kógun má bàa gbẹ̀yìn yọ sí Ọ̀yọ́. Lọ́wọ́ jáde síta, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju oyè ọba bòmíì lọ. Ìgbéraga yẹn ló mú kó ṣubú lọ́dọ̀ àwọn ọba. And then moreover, ó ní àwọn ọba tán kidnap lẹ́kìtì, ó lé àwọn OPC ló wá rescue wọn. Kò ní dáa fún ẹ torí irọ́ tó payẹ. Kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kejì torí irọ́ lórí burúkú tó payẹ. Kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ayé kò tọ́, fún irọ́ burúkú tó ń pa. Àwọn aráàlú yẹn láwọn pé OPC, wọ́n lè kò sẹ́ni tó dá wọn lóhùn. Àwọn lọ bá ẹni tá a mọ̀ ní OPC mbẹ̀. Ó ní ọ̀gá àwọn sọ wípé tó bá ti bu yín lọ́wọ́, you are your own. Tó bá ti bu yín lọ́wọ́, you are your own. Ẹ má dárúkọ òun ọ̀ràn yín. Àwọn tó lọ rẹ tó wà ń bẹ̀, tó wọgbó lọ pẹ̀lú wọn, àwọn ọmọ ìlú ni pẹ̀lú àwọn títí wa tí ẹ̀rí wà. OPC ò yọjú, OPC òṣìwò tí ọ̀gá wọn ti sọ pé tó bá ti bu yín lọ́wọ́ o, you are your own ní. Ó wá jáde síta, olóPC ló rescue wọn. Mo wà lẹ́kìtì, ẹ̀rí dẹ̀ ń bẹ, ẹ̀rí ń bẹ. Àwọn ìbá OPC tó wà lẹ́kìtì, ṣebí Gani yìí náà, ọ̀gá ẹ bọ́dà yìí ló divide wọn. Ọ̀rọ̀ ni o fẹ́ gbọ́. Ẹ yé parọ́, ẹ yé tọ́, ẹ yé tọ́ ọmọ Yorùbá, excuse me, ẹ yé parọ́. Yorùbá wípé parọ́ oníyí ẹ̀tẹ́ ní mú wá. Kí ló dé tó ògo Sunday ẹ̀wọ̀n Adéyẹmọ Ìgbòho ṣàǹfọ̀ yín lórí? Ṣé torí pé ọmọ Yorùbá fẹ́ràn ẹ̀, ọmọ kóòtù òjìrè ó fẹ́ràn ẹ̀, torí pé wọ́n mọ̀ wípé òun ò dúró nídúró pé kò dá lérú. Wọ́n mọ̀ pé Sunday Ìgbòho ò dúró nídúró kó ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn ìlú kan ní Ìjẹ̀ṣà land, ní Ọbọ̀kún land, Ìkúdìdì Ilé Ifẹ̀, wọ́n ti gbé ọmọ Adéyẹmọ lọ́gànjọ́ òru pé àwọn wọ̀nyí ti dé o, tó ya bó bẹ̀, tó ya bó bẹ̀, tí Sunday Ìgbòho ya bó bẹ̀ láago 1 òru. Ṣé Ọ̀yọ́ níbẹ̀ lóbòkun? Àrí ìlú tó wà ní Ọbọ̀kún tó ń jẹ́ Ìjẹ̀ṣà ni wọ́n, tó ní àwọn bàbá wọn gbéra ó di ọ̀nà Ọ̀yọ́ lọ́hùn tó lọ tẹ̀dó mbẹ̀, tó tẹ́ pé tó máa ń ṣe nǹkan lóbòkun lẹ́nu wọn á padà wà bíbẹ̀. Ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú ni. Ẹ fẹ́ pín ilẹ̀ ìṣẹ̀dá. Tí òkú bá rẹ̀yìn, Ọ̀rànmíyàn kan ò lè ṣàdúrà fún ẹ, ayé kò tọ́. Tí òkú bá rẹ̀yìn, Ògún ò lè ṣàdúrà fún ẹ, Ọbàtálá ò lè ṣàdúrà fún ẹ, Ọ̀rànmíyàn gan ò lè ṣàdúrà fún ẹ. Gbogbo àwọn ọba tó ti lọ, wọn ò lè ṣàdúrà fún ẹ, torí pé ìrẹ́pọ̀ tó wà nílẹ̀ Yorùbá lẹ́yìn fẹ́ máa fún lẹ́fẹ́ máa fi girú gbùrùgbùrù. Mo sọ ìtàn kan, ẹ máa gbọ́ Ìpókíà, Ìpótì, tó dẹ̀ jẹ́ pé different different location ni, tó jẹ́ pé ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Àjàṣẹ́ Ìpó wà ní Kwara State, Ìpótì wà lẹ́kìtì, Ìpókíà wà lógùn State. Ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Kó wá dọ̀là kan wá ní wọn ò bára wọn tán. Ìtọ́jú ó di mímọ̀ fún wa ní Lagos State, àwọn tó jẹ́ family Èwí Adó wà bẹ́ẹ̀, tọ́tẹ̀dó bẹ́ẹ̀, tọ́tẹ̀dó tó ń jẹ́ ọmọ Èkó lẹ́nìí, táwọn náà ń pera wọn ní Àwórì, tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Àwọn ọmọ ìyá ọmọ bàbá, ìkan pera ẹ̀ ní Àwórì, ìkan pera rẹ̀ ní Èkìtì. Ẹ lè dalẹ̀ Yorùbá rú, àwa ò ní gbà. Tó bá dẹ̀ jẹ́ pé Fúlàní ló ń rán yín, àwa máa já Yorùbá gbà lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ ẹ̀yìn àti Fúlàní. Ọmọ àlè ní tí sọ̀kò ìbànújẹ́ sílé bàbá ẹ̀. Ọmọ àlè ní yín. Ṣé n tí ojú Yorùbá rí lọ́wọ́ Fúlàní ò tó? Under the government of Baba Bola Ahmed Tinubu, over 18,000 Yorùbá náà ti pa. Ìwọ tó lóò fẹ́ Yorùbá, ó fẹ́ Yorùbá nation, restructuring lẹ́fẹ́, ẹ̀ wá máa parọ́ ráyè, ẹ̀ máa pa. Local government kan wà lẹ́kìtì bíbá yìí, ẹni yẹn wọ́n ti mọ̀ ní OPC, ó dẹ̀ ti kó.
Lẹ́yìn yín, ó ti lóun òṣù OPC mọ́. Ìyẹn sọ fún wa, ó ní torí tóun fi jẹ́ òyìn OPC ni pé ìrẹ́jẹ gbà yẹn tán rẹ́ Yorùbá jẹ ní Kwara State, ní Ọ̀tún, ẹni bá mọ Ọ̀tún ní ẹ̀kan méje ní Ọ̀fà, ibẹ̀ ló gbé dàgbà, ló fi jọyìn OPC. Pé ìbúra tẹ́lẹ̀ ṣe fún wọn ni wípé èmi ò jẹ́ olóòótọ́ sí ilẹ̀ orílẹ̀ sí ilẹ̀ Yorùbá, pé fún ìjàngbara ilẹ̀ Yorùbá ni, kì í ṣe loyalty to somebody. Pé but now, time tí ìjàngbara ẹ̀yin ṣe pariwo sí pé ẹ̀yin kò mọ ìgbà àti àkókò tí jàngbara lè dé. Ṣé ó dìgbà tó bá pa Yorùbá kú méjì kẹ́ tó mọ̀ pé àkókò tó yẹ kí Yorùbá tó yẹ kí OPC ó dìde lélẹ́yìí? You disorganize the purpose of Baba Frederick Fasehun ṣe dá OPC lẹ̀. Nígbà tí bàbá yẹn kọ́kọ́ gbé OPC lẹ̀, ẹ wá wo iyì tí OPC ń gbà. Ṣùgbọ́n gẹ́rẹ́ tó dọ́wọ́ brother ẹ, ó di kán lọ máa fọ OPC gbá girlfriend ara wọn, kán máa léra wọn pa. Òun ní òkè ló fi ààrẹ sí bọ̀dá ẹ. Kì í ṣe torí Yorùbá nation, kì í ṣe torí ìjàgbára fún ìran Yorùbá. Ọ̀rọ̀ ni lọ́mọ àti ló fẹ́ gbọ́ ní gbogbo ohun tá a ti ń gbọ́ káàkiri àti ìgbọ́ bíi tí Sunday Igboho ti sọ wípé, "Ah, Gani Adam, ẹnu ẹ̀ dàbí ẹnu yọjọyọjọjọjọjá. Gani Adam, etí ẹ̀ dàbí etí ehoro. Gani Adam, ikú ẹ̀ dàbí ikú fẹ́lẹ̀lẹ̀. Gani Adam, ẹsẹ̀ ẹ̀ dà palaba palaba." Àti ìgbọ́ rí. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ní òun ò lè go against tí bàbá Adéyẹmí Lámídì ṣe. Àti ìgbọ́ rí, ṣùgbọ́n àti gbọ́ níbi tí Gani Adams ti pe Sunday Igboho ní apààyàn. Àti gbọ́ bí tí Sunday Igboho ti lọ tó ní Sunday Igboho lọ gba 50 million. Ó jáde síta, òun bá Gani Adams ń wá ojú rere. Tinubu ìgbàgbé ọ̀rọ̀. Àwa mọ bàbá dáadáa, àwa mọ bàbá dáadáa lẹ́kọ̀ọ́ lé ní sùúrù lérè, Ìtìrẹ́, Ìjẹ̀ṣà, Àgùdà, tóbi dé Kọ̀tún. Bàbá ẹ bọ́dà ẹ tó ti pe bàbá Tinubu lápá àyàn. Àbó ti gbàgbé ni? Ó pe bàbá Tinubu lápá àyàn pé Sunday Igboho wà lára wọn squad tó fi ń pààyàn kiri, pé kíní kan Àyìndé, kí lorúkọ bàbá yẹn o, kọ́mítẹ́lá lẹ́kọ̀ọ́, Àyìndé, Táyọ̀ Àyìndé, pé òun náà ní kó lọ gbowó fún Sunday Igboho tó yọ 5 million mẹ́. Àbó ti gbàgbé? Ó wá mójú rere ètì kẹ́lẹ̀ lé bàbá Bọ́lá Ahmed Tinubu máa bójú àánú wo Gani Adams. Ó ti ṣí, ó ti fẹnu kọ. Ìwọ náà ti ń fẹnu kọ lọ́wọ́. Àgbọ̀ níbi tí Sunday Igboho ti sọ wípé Gani Adams yẹ o, orí ẹ̀ dàbí orí àkúlà igi o. Gani Adams yẹ o, tẹ́ ẹ bá rí igi mú ẹ̀ ṣe ló dúró bí ọ̀pá àrèké o. Àti ìgbọ́rí. Ẹ kálẹ́, bàbá mi.
Mo ń gbọ́ program ẹni.
Yes sir.
Awíkókó yẹn kì í ṣọmọdé, kì í
Kì í ṣe Awíkókó, kì í ṣe Awíkókó, bàbá mi, ayé kò tọ́.
Ayé kò tọ́jà ni, ayé kò tọ́, kì í ṣọmọ àríkìtì. Mi ò rò pé ọ̀dọ̀ wa ló ti wá, ọmọ àlè ni. Wọ́n ti sọ fún.
Wọ́n ní Àkùgbà ló ti wà. Ẹ ṣé Àkùgbà ní ìlú Gani Adams iná ló ti wà?
Ṣe bá gidi ni, ṣe bẹ́ẹ̀ lù mí ni. Ọmọ àlè ní sáà.
Ẹ ó ti tán.
Kì í ṣe ọmọ àkókò. Sọ́rí o, ọmọ àkókò wùwà bẹ́ẹ̀ yẹn, ok. No, mo reject ẹ. Ẹ lè bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ọdún kan, ọmọ àkókò àbí kí ni wọ́n ti gbé ọ̀gbẹ́ni ọmọ àkókò yìí tó bá yín ṣe kínní, kí ni mo tẹ̀ orúkọ ẹ̀ tó jẹ́ kínní, tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, á sọ fún ẹ pé kì í ṣe ọmọ àkókò mi. Ọmọ àlè ni, no, kò gbọ́dọ̀ wọ́n tó bá bí òun kọ́ ò ní jẹ́ sọ pé ọmọ àkókò lòun tó bá ń ronú. Á reject ẹ̀, ok, á reject ẹ̀, kì í sọ pé kó padà síbi tó ti wá, ok. Gbogbo àwọn ọmọ àkókò, á reject ẹ̀, bó mo sọ fún ẹ yẹn.
Kéè àṣẹ́gun.
Àdìpọ̀ tó tẹ̀ tó ti wá. Irú ọmọ àlè wo? Mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ náà. He's a stupid, useless bastard.
Hey.
He's a very stupid, useless bastard.
Bastard.
Mo tún repeat ẹ̀. Ọmọ àlè ni.
Bomb bastard.
Kò ní kú síbi torí ẹ wà.
Hey.
Ọmọ mi ò fẹ́ ní òun tí mo lè máa sọ. Ó jẹ́ ìbànújẹ́ fún gbogbo ọmọ àkókò. Tó bá jẹ́ ọmọ àkókò ni. Àwọn wà á ń ṣàdálẹ̀. Kó lọ wádìí. Tá a bá sọ lóòótọ́ bọ́lá ti ṣe é sílẹ̀ wá ẹnu yamayama, idiot.
Bàbá mi bínú tọ́lá lẹ́yìn.
Ibi tó yẹ kó ti jáde, kí ni Gani ṣe fún àkókò? Wọ́n dárúkọ kọ̀ọ̀kan tí ẹ gíga ní ṣe fún àkókò. Ṣé bí wọ́n lọ pààyàn ní kíní àjọ wa tí wọ́n pààyàn káàkiri ní àkókò ìrà mélòó ló dárúkọ, mélòó ni Gani ṣe ń bẹ̀? Ibo ló pa ní àkókò ń bẹ̀, wọ́n lọ pààyàn ń bẹ̀, wọ́n lé wọn kúrò lóko. Ibo ló máa lè yẹn wà?
Kábíyèsí.
Àbẹ̀rẹ̀ pé àbọ̀kọ̀ tó ń lọ náà.
Ẹ̀yin
Gbogbo àkókò ṣe gbogbo àwọn Fúlàní yẹn wà. Yes, àwọn Fúlàní wà bẹ́ẹ̀.
Ẹ̀yin àgbààgbà lẹ́yìn tí dá 20 billion tó ní ká ẹ mú wá.
Kọ́ máa lè ní kó máa wá 20 million jẹ́ kí kọ́bọ̀ ní kó máa wà. Kò jẹ́ kóró kóró ẹ̀pọ̀n, kò jẹ́ kó jáde fún owó yẹn. Ẹjọ́ ìjẹ́jọ́ wọn Sunday ló jẹ́ kó pa sọ́bí pásítà sí wọn lára olóògbogbo lẹ́nu wọ́n fi tó fi dún pépéré tó dín kára kiri àwọn máa lè. Tó bá jẹ́ pẹ́lú ọkọ ọmọ yẹn ni. Gbogbo ní gbọ́dọ̀ àbá wà lẹ́nìí nílẹ̀ Yorùbá. Ẹ wo ọmọ kékeré ta, ẹ wo iṣẹ́ tó ń ṣe ní gbogbo Áfíríkà. The same thing ní Sunday ṣe nílẹ̀ Yorùbá tá a fẹ́ fìyìn fún. Ọmọ kékeré, ọmọ 37, ó jẹ́ pé 37 ni ní ọdún yìí.
Traoré.
Ẹ wà àrà tó ń dá ní gbogbo àgbáyé. Kí wọ́n nìkan jókòó síbi kan kó máa kọ̀kọ́ kúkọ àwọn ọmọ àlè káàkiri. Ẹ máa rò pé kíkọ́ nǹkan ló matter bí kì í ṣọgbọ́n orí, ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n orí. Wọn ò ní gọ́pṣọ̀. Ìtí Yorùbá sọ pé èèyàn ní gọ́pṣọ̀, gbogbo àwọn tó rí wọ̀nyẹn, wọn ò ní gọ́pṣọ̀. Òfin sọ ló wà lórí wọn.
Kábíyèsí.
Ok, kọjú pé kí wọ́n máa gbẹ́gbẹ́, kí wọ́n máa cram ẹ̀, ìmọ̀ tí wọ́n ń ṣe nìyẹn, kí wọ́n máa cram ìwé, ó tán. They don't have common sense, common sense. Àwọn ask sàkiri gbogbo ló máa kéde òyìnbó, tó máa kéde àṣọ òyìnbó bíi pé ó kò sí nǹkan bí ó ṣe jẹ́. Wọ́n ní lẹ́lẹ̀ àti kẹsàn-án ròde.
Bẹ́ẹ̀ni.
Ok, ìyá tí àwọn èèyàn ń sọ̀sọ̀ kúndùn lórí ẹni tó fẹ́ gbà wá lẹ̀. Ok, nígbà tó wù kẹsàn-án lè máa ṣe owó kan ló máa fi rìnrìn ní àbọ̀ fúru àbí wọ́n kàn wọ́n gba Yorùbá nation, kò sẹ́ni tó máa wọkọ̀ ó dáná. Ṣé Akíntẹ́lẹ̀ ní kó tún máa lówó ara ẹ̀ láti lọ máa ṣe gbogbo tó fẹ́ ṣe níbi tápọ̀lọpọ̀ rórí dé? Àbẹ́yìn tẹ́ ẹ ní tẹ́ ẹ ní family ẹ̀ ní jẹun, tẹ́ ẹ fẹ́ kí Yorùbá ní kó ní tù kó free. Ok, tí o wàá dẹ̀ fi yín lẹ̀kẹ́ lọ lọ́wọ́ yín nígbà tó bá gba Yorùbá kí jẹ́ gbogbo ẹlẹ́mẹ̀jà fàní ẹ̀ ní àwọn ọmọ àlè dédé, àwọn ọmọ tó wọ́n lẹ́kọ̀ọ́ lé àrùn gún ọmọ.
Ọmọlúkà náà rí jẹ́jẹ́ lọ́sàn-án nígbà tí nàtẹ́jọ́ sọ̀rọ̀.
Ọmọ àlè àkọ́kọ́ ni. Ok, àwọn kọ̀ọ̀kan ní ọmọ àlè àkọ́kọ́ ni, ọmọ àlè àkọ́kọ́ tó jáde máa fẹ̀sẹ̀. Yes, máa ní kó lọ gbé bàbá ìwà nǹkan tí bàbá ẹ̀ ṣe lákòókò. Nígbà tí bàbá ẹ̀ bá jọ̀wọ́ ní àkókò, kó gbọ́dọ̀ bàbá ẹ̀ jáde.
Kábíyèsí.
Á pàtó fún. Ok, àkọ́kọ́ náà wá ti jáde.
Ẹ̀ẹ́dẹ̀ fọwọ́ sí júwèlé bàbá yín.
Láíláí, èmi kẹ ọwọ́ tún wa ó gbọ́ ni. Ṣé ọmọ ilé ọmọ ilé bàbá máa bọ ọmọ lẹ́rù ni?
No.
Tí bá kọ́kọ́ mọ ti jáde. Tí bá kọ́kọ́ mọ ti jáde, tó bá bí yàrá ìyá bàbá ìta kó wá pàdé mi lákòókò. Ọmọ òkè èèyàn jẹ́ èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Kí mo fẹ́ nígbà téèyàn wà, téèyàn fọ́ lójú ìwé ìgbọ́ ló lọ. Ìwọ ló kọ́ máa travel rí ni, àbí ìwọ nìkan ló rò pé ó máa rọ́ṣọ́ ni tó ń sọ̀sọ̀kúsọ lórí social media? Nǹkan tó mọ̀ tó lẹ́rìí, nǹkan tẹ́lẹ̀ mọ́tò bá lẹ́rìí, má gbé wá sórí social media kó wá máa sọ̀sọ̀kúsọ. Ẹ má máa sọ pé Akíntóyè kìíní kan. Ṣé Akíntóyè wá ṣẹgbẹ́ bàbá bàbá yín ni? Ẹ̀yin ọmọ àlè dédé. Bàbá dé ẹ jẹ́ pé bàbá yìí jáde kó máa travel, kó máa ṣe. Ẹ mọ iye ìwé tí bàbá yẹn ti kọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ìbàjẹ́ opportunity pé ayé ti di ayé kìíní kan, ọ̀pọ̀lọpọ̀ tó ní kọjá primary school láyé ẹ̀. Wọ́n máa sọ̀sọ̀kúsọ sí bàbá yẹn bí pé ẹgbẹ́ bàbá wọn ni. Wọ́n ní kó gbé bàbá jáde, kó gbé kíní ẹ̀, kó gbórúkọ tó gbé jáde tó sọ pé ayé kò tọ́, kò ní dáa fún àtúnwò àtàyè kò tọ́ ẹ̀.
Àmì àṣẹ ìta.
Irú ẹ̀ ní fún wo nìyẹn? Ó jẹ́ ń bọ̀ orúkọ gbogbo ọmọ àkókò jẹ́ ìjọba ìjà àkókò kó tẹ̀. Ó dàgbà tí mo sọ fún èèyàn nípa Gani Adams, kí ẹ sọ àǹfààní kan tí àkókò jẹ lára Gani Adams.
Ẹ ṣé àwọn pé máa kan sọ, ṣé àwọn pé máa kan sọ wọn nígbà tó wá bọ̀ lákòókò ńgbà yẹn lọ́n pé kò mọ̀ náà lé bàbá ẹ̀ mọ́.
Àwọn ṣe bí kíní ọ̀gbẹ́ni tó wà ní ìjájì tí wọ́n ń pè OPC. OPC New Era. Kó máa lè sọ ọmọ lẹ́ni.
Ee ee.
Ó ṣe gan ni, because mo rí bó ṣe dá lóhùn, inú bí mi gan ni àná yẹn. Tí n bá pè mí, mo rò pé màá fẹ́ tí n bá ní nǹkan tí wọ́n pọ́n lánìí, màá pọ́n lọ́mọ àfi ṣépè fún bọ̀bọ̀ yẹn ọlọ́ngbọ́. Ó bá jẹ́ pé mi ò mọ̀ ká ṣe ni. I'm telling you, ó wà insulting now. Èèyàn jà, kì í ṣe pé ẹ̀sọ́ salary fún, kì í ṣe pé ẹ̀fún lówó. Gbogbo àwọn ọmọ àlè, gbogbo owó tí wọ́n kó jẹ lákòókò, kò ṣe lọ sọ̀rọ̀ ńbẹ̀. Gbogbo nǹkan táwọn politician dánwò tó sojú ọ̀nà láti wọ̀lú wọn, kò ṣe lọ sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn ọmọ àlè tuntun. Ẹ jókòó sórí social media, máa sọ̀sọ̀kúsọ.
Ẹ wọ́n dà o.
Gbogbo ọ̀nà ní òsín bẹ́ẹ̀, gbogbo nǹkan ní òsín bẹ́ẹ̀ yẹn, ẹ rí yẹn sọ. Tó bá dẹ̀ dé ìlú ẹ̀gbọ́n pàápàá kan, bóyá mọ̀nà lé.
Ojú mi, ojú mi.
So bàbá Èkìtì, mo kàn ní kí n dá sí mọ́ ọ̀pẹ ìyẹn, mo kàn fẹ́ dá lọ.
Ẹ ṣé bàbá mi, inú mi dùn.
Ọmọ àlè àkókò ni.
Ẹ ṣojú àwọn àkókò lẹ́ni, ẹ rí jẹ́ ẹ̀ tiẹ̀ pé kì í ṣara yín.
Ẹ bẹ́ẹ̀ ni o, ẹ kì í ṣara wa o, mi ò mọ ibi tó ti wà. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó lọ sí àkóòtú, gbogbo wọn bó ti bèèrè lọ́wọ́ wọn ní wọn mọ́. Ṣùgbọ́n I don't know where I come from. Ọmọ àlè ni. Òun náà sọ pé tí àdúgbò tí ilé kan bá ti ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò ti dàgbà. Bóyá ó ṣẹ̀ṣẹ̀ ó jẹ́ ìdàgbà tó ka, bóyá kọ́lẹ́jì kan ló ṣẹ̀ka tó rò pé òun jẹ́ somebody, ọmọ àlè ni.
Ọmọ àlè ni.
Ẹjọ́ ìyẹn lẹ, ọmọ àlè ni. Mo dúró ìpìtẹ́ ọmọ àlè.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé o.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi.
Ọ̀rọ̀ àti màá ti máa gẹ́tì ìtọ́jú pẹ̀lú yín.
Yes. Yes sir. Àwọn ọmọ àlè tòde òní ló ń pa ìtàn tí ó da ìran Yorùbá rú. Àwọn ọmọ àlè tòde òní ló ń sọ tí ojú wọn ò tó. Òní bàbá yẹn sọ, ọmọ àkókò ni wọ́n. Ẹ wo ohun tí bàbá sọ. Bàbá tó dárúkọ bí táwọn Fúlàní ti pààyàn nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n fi kankan wọ̀nyí. Nígbà tó send ẹ̀ sí mi lẹ́yìn, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí pé orílẹ̀-èdè wo leléyìí? Olódùmarè, níbo la tún já sí o? Bí mo ṣe ń pariwo nìyẹn pé ṣé àwọn wọ̀nyí, ṣé ènìyàn ni wọ́n? Òun ni ayé kò tọ́ ní wípé ṣe ló yẹ ká lè yàn kan lókè. Bàbá yẹn ti rìjẹ́ tiwọn o. Bí ọdún mi 4 sẹ́yìn náà, àwọn ọmọ àkókò yìí náà ló jáde síta. Àwọn ọmọ àlè àkókò, ẹ má jẹ́ kí n pè wọ́n lọ́mọ àkókò. Ẹ mọ̀, ìyẹn náà wà ní London. Òun náà ló jáde gbà yẹn lọ́wọ́ pé ká ní plan B, pé we should choose somebody that will become a senator lókè tí ó máa ń jà fún ìran Yorùbá. Lẹ́nìí, wọ́n á sọ̀rọ̀ nípa ìmọ̀ bàbá Akíntóyè àti Sunday Igboho náà ló ṣòṣèlú. Àwọn ẹ̀dá ń pariwo ń gbà yẹn lọ́hùn, we should have somebody. Eléyìí tá bá ṣe ń ṣe Yorùbá Nation, tá a káríwó Yorùbá Nation yìí, ó yẹ ká ní plan B, ká ní senator, ká ní bó jẹ́ senator mẹ́ta ní Ọ̀yọ́, mẹ́ta lẹ́kìtì, mẹ́ta ní kínní, ká máa pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ṣé gbogbo àwọn senator tó wà nínú ṣe pariwo Yorùbá Nation lénìí? Ẹ̀yin lẹ wá jáde síta tẹ́ wá ń sọ wípé we good governor, national restructuring, people drive constitution níbi tí Fúlàní wà. Tẹ́mọ̀ pé tẹ́ bá kọ constitution títí yín, ẹ máa fi bá yé wọn jẹ́ ni. Ẹ wo àwọn tí àwọn. Kí là ń wò yẹ lára àwọn tán kidnap náà pátán sùn jẹyẹ o, ẹrẹ ènìyàn náà ń kọ́ tìtàn jẹyẹ o. Àwọn tí ayé kò tọ́ ní kákàfaramọ́ nìyẹn pé we restructure rẹ̀. Ṣé a lè rí good governor lọ́dọ̀ àwọn wọ̀nyí tó ń jẹrin èèyàn yìí? Ṣé a lè rí good governor lọ́dọ̀ àwọn tó ń jẹrin èèyàn? Àbí kí túṣu ẹ̀kẹ́ rí ní ẹ̀rí èèyàn náà sábẹ́ ní sábẹ́ Malam, malam, malam.
Malam, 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 malam. Àwọn táwọn ayé kò tọ́ tó ní kí Yorùbá ó jókòó tì nìyẹn. Eléré ibú ọmọ àlè. Àwọn ọmọ àlè Yorùbá ti dàgbà yẹ́ ẹ̀sẹ̀ gbà á torí àgbọ́ pé kẹ́yìn kẹjáde síta kó ní àti Ilé Ifẹ̀ wà tọ̀yọ́, ọ̀tá ni wọ́n o, ọ̀tá ni wọ́n o. Bí ọmọ àlè ṣe ń bẹ ní Ọ̀yọ́ lọ́mọ àlè, àwọn méjèèjì wọ́n fẹ́ máa dá omi àlàáfíà lẹ Yorùbá rú. So they want to give way to the Fulani again. Pé ní ìbá ìrẹ́pọ̀ tá a ní ní ilẹ̀ Yorùbá tó yẹ ká lò ó, kí ìrẹ́pọ̀ yẹn máa gògò, kó máa go, kó máa ga sí. Èyí tó fẹ́ máa pa náà ìrẹ́pọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ wá ní èèyàn, ẹ wá ní Sunday Igboho ó ń da ilẹ̀ Yorùbá rú. Ta ló ń da ilẹ̀ Yorùbá nínú ẹ̀yin àti Sunday Igboho? Ẹ̀yin ọmọ ìrankíran yìí, ẹ̀yin ọmọ àlè àbí ìpàbẹ́ ọmọ dìgbòlugi dìndìnrìn gọ̀ǹgọ̀ṣú. Ẹ ṣé bàbá mi Àjàní Akeem. Bàbá mi Àjàní Akeem ni wọ́n máa jí family ayé kò tọ́ gbé láṣẹ Elédùmarè. Ọba ayérayé kò sí ní Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni kí ìran Yorùbá kó máa jìyà lọ. Restructuring tẹ́ ẹ mọ̀ pé kò lè wá sí ìmúṣẹ. Restructuring táwọn bàbá Pam Adé ṣe Pàdé Ayọ̀ Adébánjọ tó fi
ọ̀dọ́ tó ti fi ń pariwo ẹ̀ títí tí wọ́n fi darúgbó, tí wọn ò lè rìn dáadáa, tó fi pọ̀ ọ̀pá náà fi rìn títí títí ẹlẹ́mi fi gbà lẹ́nu wọn. Restructuring ni, we must restructure this country, we must restructure this country. Over 60 years tí Fúlàní dẹ̀ ti kóra wọn jọ sí house pé kò sí ọ̀rọ̀, kò sí ọ̀rọ̀ tí ẹ rí nígbà tí bàbá wa Tinubu fẹ́ di president ní bó ṣe lọ́ndọ̀ balẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Ká má tiẹ̀ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ní bàbá tí lọ gbówó lọ sọ́dọ̀ wọn lọ́hùn. Ó mọ̀ pé tí àwọn yẹn ò bá approve ẹ̀, wọn ò ní lọ, because Nigeria belong to them. Ṣé ẹrú Fúlàní ní ká máa ṣe lọ? Sunday Igboho jáde síta, àwọn kan sọ wípé àwọn olóṣèlú ló fẹ́ lọ. Wèrè kan tó jáde síta, ó ní wọ́n fẹ́ fi yọrù, wọ́n fẹ́ fi Sunday Igboho tako Tinubu ni o. Ó tún ṣe ní o ní torí Sunday Igboho ní tí ní torí Gani Adams ní Sunday Igboho fi ṣe kínní o. Ọ̀rọ̀ Sunday Igboho máa mú ẹ̀yà wèrè tó ò ní rí oògùn tó máa wù ẹ́ sàn. Èpè kọ́. Ìbá má ṣe kọlọ́run fún wa ní Sunday Igboho, kọlọ́run fi Sunday Igboho ta wá lọ́rẹ, kí ni Yorùbá ìbá máa wí nísinsìnyí? Ìbá má ṣe pé a ní Sunday Igboho, ṣé Yorùbá ìbá sì wà lórí ilẹ̀ èèpẹ̀ lọ́wọ́ táwọn ará bíbá ẹgbẹ́ wa? Ìbá má ṣe pé Ọlọ́run fún wa ní Sunday Igboho, Sẹ́ríkì gàngán ìbá má ti da nǹkan míì, àìmọye ọba tí ìbá ti lé dànù. Ìbá má ṣe pé a ní Sunday Igboho, ta ní ìran Fúlàní ìbá máa bẹ̀rù ní ilẹ̀ Yorùbá? Wọn bẹ̀rù bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Abẹ́ tí ìlú fídíò yẹn tó sọ pé, "Go call your baba Tinubu, go call your Tinubu call, go call your Tinubu call, go call your Tinubu call." Ṣùgbọ́n ọ̀gá àwọn sọ wípé nígbà tó ń gbọ́ orúkọ Sunday Igboho, òtútù mú, ẹ̀rú bá wọn. Ògúnọlá, where are you living in Èkìtì? Ṣé o fẹ́ wá ká mi mọ́lé ni? Èkìtì ni mò ń gbé. Nọ́mbà mi wà bẹ́ẹ̀ yẹn, tó bá pè mí, tẹ́ bá wá mi bọ̀, màá dárúkọ, màá wá bá yín, àápàdé ní Fádúyì. Tó gbọ́ mi, òjò pa bàtà kópa jẹwọn jẹwọn etí ẹ̀. A ní ilẹ̀ Yorùbá máa gba òmìnira, ilẹ̀ Yorùbá máa bọ́ lọ́wọ́ àwọn tí ń kó Yorùbá sínú ìgbèkùn, ilẹ̀ Yorùbá máa bọ́ lọ́wọ́ àwọn tó sọ ilẹ̀ Yorùbá di àìwọ̀ fún ọmọ ọlọ́mọ, fún ọmọ ara wọn. Wọ́n ní oore kí ni ẹ̀pá tó ṣèdí, oore kí ni Nàìjíríà ṣe ìran Yorùbá tó ṣe ìran kóòtù òjíire, oore kí ni gbègbè gẹ̀gẹ̀ tó ṣe ọrùn, oore kí ni Nàìjíríà ṣe ọmọ Yorùbá, oore kí ni ké ṣe ẹ̀yìn, kí lóore kan pàtó tá a lè tọ́ka sí pé Yorùbá ṣe ọmọ Nàìjíríà ṣe ọmọ Yorùbá lóore? A kàn ń fi àwọn bàbá wa, àwọn ìyá wa tó ní àdókòó bí wọ́n ń rúbọ everyday. Hello, bàbá mi.
Ẹ̀ka alẹ́ tó bá wà lẹ́kìtì.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ sà.
Ẹbí jẹ́ mẹ́ta, ẹbí iṣẹ́ náà sà.
Yes sà.
Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín o.
Àmín, àtẹ̀yìn náà sà.
Ẹ̀dẹ̀ kó àdúró sí. Ó ga o, ayé kò tọ́. Àtìgbà tí mo ti gbọ́rọ̀ yẹn, ojú gbà mí tì fún ọ̀gbẹ́ni yìí o, ojú gbà mí tì fún gan gidi. Torí pé kí ni? Báwo ni ìwọ tó kọ́ ó ṣe lè jáde síta ọ̀rọ̀ yẹn against gbogbo ilẹ̀ Yorùbá, against Májàsọ́lá, against bàbá Akíntóyè? Ah, ojú gbà mí tì fún. Ṣe rí ọ̀rọ̀ Ìbà Gani Adams? Ẹ jẹ́ kí n sọ pé that is 1990.
Hello sir.
Hello?
Hello, mo gbọ́ yín.
Yeah. So bọ́ọ̀ kan wà níbi tí mo ti ń ṣiṣẹ́ ń gbà yẹn, ọmọ onúpè ní bọ̀bọ́ yẹn. A máa ń sọ̀rọ̀ Ìbà Gani Yorùbá. Gbogbo eléyìí ta kàn fà tá à ń fà káàkiri. 98 ni mo sọ fún yín o. Ìgbà yẹn lèmi ti mọ̀ pé Gani ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá Èkìtì. So that is why ìgbà míì táwọn àwọn èèyàn kà máa sọ orí ẹlòmíì kan tí ò tiẹ̀ mọ̀ ló kàn máa sọ lẹ́nu. So àtìgbà lèmi ti mọ̀ pé Gani Adams kì í ṣe ọmọ Ondo State, kì í ṣe ọmọ Arigidi. In fact, ìkan lára àwọn ọmọ mi tó ń bá mi ṣiṣẹ́ lẹ́kan lórúkọ ọmọ yẹn, ọmọ Arigidi gangan ni bọ́ọ̀ yẹn. Ìgbà tí ìpẹ̀lú ẹ̀ sì sọ̀rọ̀ dé tẹ̀ last time, ó sì ń confirm ẹ̀ fún mi bó ṣe dé Arigidi yẹ́n kì í ṣe ọmọ Ondo State. So lórí gbogbo àwọn tó kọ̀ máa gbọ́ yìí sọ yìí wọ̀nyẹn, nǹkan tó ń sọ ṣé kí ni kò yé wọn. Kò yé wọn. So èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, Ìkàrẹ́ Àkókó ni bàbá tó bí mi lọ́mọ. So mo kò sí nǹkan tí mi ò mọ̀ nípa gbogbo nǹkan tá à ń sọ wọn.
So ẹ̀yin náà ń deny wọn báyìí pé wọ́n ń ṣọmọ Àkókò, àbí?
Ọkọ ọmọ àwọn ìṣọmọ Àkókò, ọmọ Àkókò gbọ́dọ̀ jáde níbi tí nǹkan dé dúró lálẹ́ ìsà. Ẹni pé ẹ̀yin ò tí sùn nílò yìí, èmi ò tí sùn. Ọ̀pọ̀lọpọ̀ náà wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ò lè jẹ́ kí wọ́n sùn. Kì í ṣe pé bóyá tá a bá sùn, mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ Yorùbá gan ti fẹ́ dá nǹkan sí mi lára.
Kábíyèsí.
Pé báwo ni a ṣe fẹ́ tètè bọ́ kúrò nínú wàhálà tá a kó sí? Mi ní parọ́ pé mo kàn lè jí lóru ńgbà míì, mo kàn lè ó lè jẹ́ pé kí n tó sùn ńgbà míì, ó lè jẹ́ pé bí i 12 ìgbà tí mo kàn máa fi rí bí 1 2, màá kọ́ tí má dẹ̀ ti jí bẹ̀rẹ̀ sà.
Kò sónú mọ́.
Kò tún wá mọ́ sílẹ̀ àfi mọ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá rí mi sà, tí n bá jí, tí n bá ń ṣe program láago 7 òru, mo rò débẹ̀ ni mi ò ní rónú yẹ̀sùn mọ́.
Wọ́n máa ń rí yìí, wọ́n máa ń rí yìí. Màá kàn máa wò báyìí pé ibi ìlàjẹ̀ tí wọ́n máa sọ pé a rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n máa tako nǹkan tó wà nílẹ̀ yìí. Ah, kábíyèsí Ọlọ́run.
Ó yẹ ká béèrè lọ́wọ́ wọn sà pé ọdún 2 tí bàbá Tinubu ti ṣe, kí ni àṣeyọrí tí Yorùbá ní? Àwọn ò bá bàbá Tinubu jà torí àwa ti mọ̀ pé ibi tó ń lọ, àwọn Fúlàní ò ní jẹ́ wọ́.
Bàbá Èkìtì. Bàbá Èkìtì.
Sà.
Bàbá Èkìtì, ṣé pé mò ń sọ fún yín sìn yí àtẹ̀mí sọ pé mo ti discover pé Gani Adams ń ṣe ọmọ Àkókò. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọpẹ́ kan tá a kọ́kọ́ máa dún ni pé ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá original tá a gbàgbọ́ nínú òmìnira, ẹ kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ ń gbà yẹn àtọ̀rọ̀ táwọn jáde wa yẹn sọ. Ká tó wá máa dúpẹ́ lọ́wọ́ olóyè, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí yóò fi ẹ̀mí olóyè fún àwọn Fúlàní láti pa. Ògo Yorùbá tàn káàkiri gbogbo àgbáyé ni wọ́n ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀. Ah, ọmọkùnrin yìí, ó dàbí ẹni pé òun ló máa kó ọmọ Yorùbá kúrò nínú wàhálà táwọn fẹ́ kó wa sí. Àwa rẹ́ kúrò lórí ilẹ̀ ni. Mò ń bọ̀ tàbí ò tí ì dé. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí, ọpẹ́ ni ká máa dá fún Ọlọ́run, torí tí ò bá jẹ́ mo máa tẹ́rí kó tó di pé mo travel kúrò l'Ábùjá, mo máa ń wò pé tí ìbá ẹni tí láti bí ọdún 4 àtìgbà tí bàbá yẹn ti jáde, mo tún wò pé tí ò bá ṣẹ́ ti máa yìí, ipò wo ni Yorùbá ìbá wà lọ́wọ́lọ́wọ́ yìí? Ipò wo làbá wà? Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run tọ́lọ́ òkú ẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́. Àwọn tó dẹ̀ lọ́gbà yẹn náà, fọlọ́ bá wa ṣe kí ni kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Tẹ́ ẹ rí ọ̀rọ̀ wa, gbogbo program tẹ́ ń ṣe ni mo máa ń rí, mo dẹ̀ ń dúpẹ́ pé à irọ́, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ṣé rí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá báyìí, tí kò bá sí security lóòótọ́ gẹ́gẹ́ bí ìrìn àjò tí ẹ̀ ń rìn lọ́wọ́lọ́wọ́, tó bá tiẹ̀ wá lọ ṣẹlẹ̀, kí ni a fẹ́ máa jẹ? A lè lọ sóko, a lè lọ sódò. Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, a lè jáde láti àdúgbò kan sí ìkejì. Tágo 8 7 bá ti lù, ó ti parí. Ẹ wá wò ó, tó bá jẹ́ pé olóyè ò jáde ní táìmù tó lóye jáde yẹn, ṣé ilẹ̀ Yorùbá ò ṣe fẹ́ parun báyìí náà? Ilẹ̀ Yorùbá tún parun. Ìwọ tó bá wá kúrò ní Nàìjíríà, gẹ́gẹ́ bá a ti ṣe é pè é sí, tó wá sókè òkun, tó wá dókè òkun tán, tó gbàgbé nǹkan tó gbé ẹ wá síbí, tó jẹ́ pé o ò lè contribute sí báwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ìyá, àwọn ọmọ bàbá ẹ̀ tó fi sílẹ̀ sílé, wọ́n ṣe máa kúrò lóko ẹrú, tó jẹ́ pé ṣe ló tún wá ń dákun ni. Ojú wo lẹ fẹ́ fi jẹ́ kí àwọn èèyàn máa wò ní nígbà tá bá délẹ̀ lé? Abẹ́rẹ́ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ against the movement yìí sì, àwọn náà tí wọ́n dáhùn. Gẹ́gẹ́ bí ẹnìkan, mò ń ṣiṣẹ́ lórí wọn, mò ń ṣiṣẹ́ lórí wọn. In fact, mò ń ṣiṣẹ́ lórí péèjì ẹnìkọ̀ọ̀kan wọn. Ìgbà tá a bá wá nílẹ̀ lérí, ojú wo lẹ fẹ́ fi jẹ́ kí wọ́n máa wò ní? Báwo lẹ̀yin gan ṣe fẹ́ rí? Báwo lẹ fẹ́ yan fanda nílẹ̀ bàbá yín, nílẹ̀ bàbá yín yẹn? Abẹ́rẹ́ òkà nílẹ̀ lérí. Ẹ̀yin wá fẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá Èkìtì. Tó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa tá a wá sí ìlú òyìnbó, ẹlòmíì tó kúrò, ó fẹ́ fi ànábì bẹ Jésù, ó fẹ́ fi ifá bẹ oríṣiríṣi. Ẹ lè believe pé ìbílẹ̀ kọ́ba bí wọ́n ṣe débí yẹn, wọ́n á gbàgbé ẹ̀, wọ́n á gbàgbé Ọlọ́run, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe rádaràda. Ẹ̀yin náà ti wà ń lo òyìnbó nìyẹn. Kìlẹ̀ ṣe tó bóyá òyìnbó tó wà yẹn, àwọn òyìnbó like wọn o, wọn ò like wọn o. Ẹ wàá máa torí 50,000, 100,000 tẹ́ fi rántí sáwọn èèyàn yín yẹn, ẹ wá nílé bá àwọn èèyàn yín sọ òótọ́ ọ̀rọ̀ bí àwọn náà ṣe máa bọ́ kúrò lóko ẹrú tí wọ́n wà. Ẹ wàá máa sọ fún wọn pé Nàìjíríà máa dáa. Ẹ má dá àwọn tó ń ṣe Yorùbá nation yẹn lóhùn, nígbà tẹ́yìn gan mọ̀ pé tó bá dáa ní, ẹ ní lọ ta ilé, ẹ ní ta ilẹ̀, ẹ ní la gba owó lápò láti sọ pé ẹ fẹ́ kúrò ńbẹ̀ wá síbi tẹ́ wà. Bàbá wọn ti gbàgbé pé ibi tẹ́ wà, yálà Amẹ́ríkà ní, UK ní, Canada ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn yẹn náà jà fómìnira òmìnira wọn ni kó tó di pé ẹ̀yin tẹ́ wá wá síbẹ̀, tẹ́ jẹ́ olè olójú kòkòrò, Tẹ́yìn gan ò dúró pé kẹ́ tún lóyún ṣe, òun ló jẹ́ ká rí gbogbo nǹkan tá a rí káàkiri títí dáfíríkà, kò síbi tó ti máa lé ọmọ Nàìjíríà dànù. Ẹ wàá máa sọ òkúta ọ̀rọ̀ burúkú sílé. Now, ṣé tí Fúlàní tẹ̀yìn sọ pé tẹ̀yìn support wọn Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ bá travel láti abroad, Èkó lẹ máa hang sí, village yìí gan ẹ̀mí lè débẹ̀ torí pé ẹ̀ ń bẹ̀rù pé wọ́n má kidnap yín. The same ẹ̀yìn náà lẹ́tọ́ wọn máa sọ̀rọ̀ pé wọ́n Nàìjíríà kò sí nǹkan tó ṣe. Ṣé ẹ rí pé nígbà tá a bá délẹ̀ ìlérí yẹn, àwọn yẹn ẹlòmíì fúnra rẹ̀ ló máa kó nǹkan sómi tá a mu, torí pé kí ni ìwà tó ti wù sílẹ̀ kò ní jẹ́ kó lè jáde síta gbangba. Wọ́n mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń sìn pátápátá ó wà nínú àkọọ́lẹ̀. Nígbà táwa kan ò bá lójú oorun pé báwo la ṣe fẹ́ tètè kọ́, ẹ̀yin kan ẹ wà dúró sí kọ̀rọ̀ yàrá yín, ẹ wà máa sọ. Ọlọ́run kì í ṣe ojú ìṣáájú ènìyàn láéláé. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá, ẹ mọ̀ pé kò wà òkè. Ẹ wá ń sọ pé wá Nàìjíríà, wá Nàìjíríà, ẹ ń support Tinubu, fine. Ah ah, bá bàbá Tinubu jà. Mélòó nínú yín ló lè kúrò lẹ́kìtì? Mélòó nínú yín ló lè kúrò lẹ́kọ̀ọ́ sí kó sọ pé ṣèbókè onífẹ̀ẹ́ wá Nàìjíríà ni dẹ̀ palẹ̀ ẹrù ẹ mọ́, kó lọ sí Kaduna, kó lọ máa gbé bẹ̀. Palẹ̀ ẹrù ẹ mọ́, kó lọ sí Kánò, kó lọ máa gbé bẹ̀. Ṣèbó sọ pé ó fẹ́ kú pẹ̀lú wá Nàìjíríà ni. Palẹ̀ ẹrù ẹ mọ́, kó lọ sí Màídúgùrí, kó máa gbé bẹ̀. Àbújá gan, àwọn èèyàn ń sá kúrò ńbẹ̀. Wọ́n wọ́n náà wọ́n ṣe ń wálé. Torí àti sọ fún àwọn yẹn pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, tẹ́ bá sọ pé kò lè ṣẹlẹ̀, ẹ̀rọ lẹ́ ń pa o. Ó máa ṣẹlẹ̀, ìgbà tó máa ṣẹlẹ̀ láàmú. Ṣùgbọ́n kí ni ojúlá alákànfì tọ́jú? Ìwọ tó bá nílé mẹ́ta, ta méjì ń bẹ̀, ẹyọ kan tó kù yẹn, máa la ojú ẹ, máa dì í, má di gbogbo ẹ, má di méjèèjì. Torí tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri sí i, ókè, ẹ jẹ́ ká padà sórí Tinubu. Bàbá Èkìtì, mo fẹ́ sọ nǹkan fún yín lálẹ́ ìgbéyà ìgbọ́rí lẹ́nu mi. Ṣé Aso Rock dẹ́ wò yẹn, àwọn tí gbogbo àwọn tó di billionaire lónìí, tẹlifọ́n, ìgbà wo náà ni wọ́n join politics yẹn? Tẹlifọ́n di billionaire lónìí, ìgbà wo ni wọ́n join politics? Kẹ́yà Aso Rock yẹn, kò sí bí èèyàn ṣe lè ní èrò rere tó tà. Nǹkan tó ṣojú mi lè ní sọ fún yín o. Èèyàn tó bá sọ pé lọ́nà mo pa kó gbọ́ síta, bóyá ó gbọ́ program yìí náà ọ̀ later. Ẹ sà, kò sí bí ẹ ṣe ní èrò rere tó, ìjọ tí èèyàn bá ti wá Aso Rock yẹn as a president, ìjọ yẹn èrò rere yẹn máa parẹ́. Tó bá dẹ̀ wá fẹ́ fi agídí sọ pé òun fẹ́ ṣe dáadáa, wọ́n máa pa ẹni yẹn dànù. Ẹ bèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Ṣe rí gbogbo 96, 97, 98, gbogbo bàtà bàtà wà ń bẹ̀ yẹn. Nínú Aso Rock yẹn, oríṣiríṣi ẹranko ló wà ń bẹ̀. Now, wọ́n á máa ń raid èèyàn káàkiri ìgboro. Tó bá ti wá raid èèyàn, mo ń sọ fún yín, ààyè ni wọ́n máa ń gbé àwọn èèyàn lọ síbẹ̀ yẹn tó lọ máa ń jù wọ́n. Ẹ̀gbọ́n, ìwọ ni ọ̀nì ni o, ìwọ ni lion ni o, oríṣiríṣi àwọn ààyè ni wọ́n máa ń ju àwọn èèyàn fún àwọn ẹranko wọ̀nyẹn.
Níbi tó kó Aso Rock sí.
Ìwọ tó bá ti wọ, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìwọ tó bá ti wọ bẹ̀ yẹn, o ò lè jáde mọ́, má ti wọ bẹ̀ ni. Ìwọ tó bá ti mú wọ bẹ̀ yẹn, ẹ wá wo ọ̀rọ̀ táwọn èèyàn á ti sọ kó tó di pé ikú kan ẹlòmíì. Èmi ń sọ fún yín, tó bá wá raid níbi táwa ń gbé ní CBN quarters nígbà yẹn, àwọn ń pè bẹ̀yẹn ní CBN quarters, ó opposite Mabushi. Tẹ bá mọ area tí mo sọ fún yín dáadáa, ó close sí Berger Junction. Tí wọ́n bá wá raid àwọn èèyàn báyìí, àìmọye àwọn bíríkìlì àwọn wa, èèyàn wa Yorùbá tó ti kó lọ, Ibo oríṣiríṣi àwọn ti kó ẹlòmíì, wọn kàn ẹlòmíì nílé wọn kò dédé kò ní gbúrò èèyàn ẹ̀mọ́ ni àtòkú àtàrí wọn ní rí. Òótọ́ mò ń sọ fún yín, bàbá Èkìtì. Iṣẹ́ táwọn Fúlàní ṣe nìyẹn. Tó bá ti wá kó èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n kó wọn lọ nìyẹn. Tẹ́ bá mọ àwọn ilé yẹn, duplex ní wọ́n ṣe kọ́, a máa sá lọ sókè, àwa náà ló ń kọ́, àwa náà ló ṣiṣẹ́ bẹ́ẹ̀ báyẹn. A wà mú kíni parapet yẹn, a wà gbé, a wà jókòó lé lórí. A lè wà níbẹ̀ yẹn sílẹ̀ àfi mọ́. Ìgbà míì ó lè jẹ́ pé bóyá bí aago 4 la tó máa padà wá sísàlẹ̀ inú gáràjì bí tá à ń sùn. Torí wọ́n máa ń raid èèyàn káàkiri ní gbogbo ibi tí wọ́n pè ní Mábùṣe wọ́ọ̀sà náà ìtàn kọ́ kí ni gbogbo bẹ̀ yẹn ló ṣe kìkì àwọn aláṣẹ́wó ló wà ní gbogbo bẹ̀ yẹn gbà yẹn. Ìgbà tí Ọbásanjọ́ débẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń clear gbogbo kinní wọ̀nyẹn. Òun ló jẹ́ kó Ọbásanjọ́ kọ́ church sínú villa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìgbà tí àwọn Fúlàní ẹ̀ máa take over, wọ́n ṣe kíni? Wọ́n gbẹ́sẹ̀ lé church yẹn. Ṣé church yẹn ti ẹ̀ gbúrò ẹ̀ mọ́ bá? So gbogbo oríṣiríṣi. So kò sí ìwọ tó bá sọ pé wọ́n Nàìjíríà yẹn, from fry pan to fire ni, from fire to graveyard ni. Kò sí kankan tó ẹ lè ṣe bẹ́ẹ̀. Tinubu náà mọ̀, ó máa worse sí ni. Ìwọ tó bá sọ pé restructuring, ẹ kọ́mọ Yorùbá original jáde nísìnyí kó máa sọ pé restructuring, ṣé etí ẹ̀ fọ́ ni, ojú ẹ̀ fọ́ ni, àbí etí ẹ̀ di, àbí ọpọlọ ẹ̀ nípọ̀ ni? Ṣé kọ́tàtò tí Tinubu fẹ́ parí second first term ẹ̀ yìí, tí ẹ gbọ́dọ̀ tí ẹ fà sọ pé tí Tinubu bá wọ̀ ní 2027, that's going to be the end of Nigeria. Abẹ́ gbọ́sà?
Bẹ́ẹ̀ ni mo gbọ́.
Nǹkan tí ẹ fà sọ nìyẹn.
Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ pé restructuring lẹ́fẹ́. Kí ni restructuring ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ sí sísìn? A ní wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n ti wà nínú gbogbo igbó wa. Ìwọ kan tó wà lóyìnbó tó ń sọ̀rọ̀ sí ọmọ àlẹ́ o ò lè tó bá dé Nàìjíríà sí o wà á tó bá sọ pé ó fẹ́ dé ìlú ẹ̀, wà á disguise débẹ̀ ni ọkọ̀ kan ti pasẹ́kọ̀ọ́. Ó wá sọ pé restructuring lẹ́fẹ́. Bàbá Tinubu tẹ sọ pé support kó àwa gan la nífẹ̀ẹ́ Tinubu, kì í ṣe ẹ̀yin tẹ̀rù fẹ́ support Tinubu. Àwa gan la àfẹ́jẹ́ kí Tinubu gbé sájò, torí ẹni tí lè ṣẹlẹ̀ sí Tinubu, ó tọ́ mọ̀ sọ fún yín tí ò bá ṣọ́ra, torí gbogbo ọ̀nà ni wọ́n wá pátápátá fẹ́ fi lè kúrò bẹ́ẹ̀. So àwa sọ pé òkè, ẹ jẹ́ ká lọ, ká dá dúró, ká ní òmìnira. Ẹ̀yin wá sọ pé kò rí bẹ́ẹ̀. Ọdún wo lẹ fẹ́ fi plan wèrè? Ọdún wo gan lẹ fẹ́ fi yà á? For over 60 years ni wọ́n ti ní restructuring the dates. Èèyàn wa tó tún lọ́jú bọ́ síbẹ̀, ẹ fọn ẹ̀ méjèèjì báyìí, àwọn Fúlàní kò sanwó tó ń rá. Tóun ló fẹ́ wá fún wa ní restructuring, tó jẹ́ pé tó bá jẹ́ kó fẹ́ ṣe restructuring yẹn, ìgbà tó ti kọ́kọ́ wọlé yẹn gbàrà ló yẹ kó ti make a plan gbàgbàgbàgbà, kó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìsìn tó jẹ́ pé campaign ni wọ́n ṣe, á jẹ kò ní jẹ́ o. Ẹ̀ wá sọ̀rọ̀ restructuring ẹ̀. So ìlú tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí, ìlú olómìnira ẹ̀, ó ti di dandan ká débẹ̀, torí pé kí ni? Àwọn kan ò sùn, àwọn kan wò lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀rù pé ẹ̀ ń ṣe ìbàjẹ́, ẹ máa fúnra ara yín lẹ̀ ń kọ ìtàn ara yín sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín máa gbé ìtàn jẹ ni tí ò dẹ̀ sí èèyàn tá sọ pé sorry. Fúnra yín lẹ máa para yín tásìkò yẹn bá tó. Wọ́n pa wá lọ́tún, wọ́n pa wá lósì, ẹ rí yẹn sọ, ẹ ń sọ pé rárá, ẹ láti ṣe Nàìjíríà. Ẹ wọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch ti sọ lẹ́jọ́ mẹ́ta ẹ̀, mo wo péjì àwọn kan títí títí títí, láwọn tó gbé ọmọ Yorùbá gidi, mo wá wò pé torí ìwà mọ́tara ní nìkan. Ẹ expect kí Kẹ́mi Badenoch jáde kó sọ pé up Yorùbá nation? Ọ̀rọ̀ tó sọ yẹn, ó ní kó máa associate mọ́ Nàìjíríà mọ́, kóun kì í ṣe ọmọ Nàìjíríà. Kò deny kóun kì í ṣe ọmọ Yorùbá. Ó nífẹ̀ẹ́ Yorùbá, ó support Yorùbá. Ó lè má bọ́ síta gbangba kó sọ bọ̀, òwe ló fi ń sọ̀rọ̀. Ọlọ́gbọ́n ló máa yé.
Ó ń pàrokò.
Àròkò ló ń pa, torí bó ṣe wà yẹn gan, ó mọ̀ pé tí Yorùbá bá kúrò nínú Nàìjíríà lónìí, ó ṣeé ṣe gan kó nǹkan sọ pé ó máa padà sílé. But ohun tó máa ń pè ní Nàìjíríà yẹn, kò fẹ́ gbọ́. Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn jáde, kò wó pé ibi tóun tiẹ̀ wà àṣepọ̀ mọ̀ pé ibi tóun wà yẹn, àwọn yẹn ló kó bá wa débi tá a dé yìí. Kò ṣe máa cover wọn. Bẹ́ẹ̀ pé normal normal, kò tiẹ̀ kó máa sọ̀rọ̀ lọ síbẹ̀. Tá a bá wò ó dáadáa, kò yẹ kó máa sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn rárá. But ọmọ yẹn tún ní courage, ó tún jáde, ó tún sọ pé Nàìjíríà sẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, pé èdè wo ló ń jẹ́ Nàìjíríà. Ó tún sọ pé èdè wo ló ń jẹ́ Nàìjíríà, ṣèlú wọ́n kọ̀ kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ tán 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 kó wọn bí sí táyà títà, tán kó wọn sójú kan bẹ́ẹ̀, oríṣiríṣi èdè. Ṣèbá àwọn tó wà bí gbọ́ nǹkan tó sọ, ṣèbá wọn pàwọn gan ló kó bá wa. Ẹ̀yin wá ń sọ pé ẹ báwo ló ṣe lè máa sọ̀rọ̀ àbí ẹ ti mọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wọn yẹn, ọ̀tá òmìnira ni wọ́n. Wọn ò mo ti máa ń wò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò lè gbá kan, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni. Ìwọ tó léèyàn l'abroad tó ń send owó sí ẹ, nǹkan tó ń ṣe kò burú o. Bẹ́ẹ̀ tó bá ń send owó sí ẹ nílé, tí wọ́n wá ń sọ fún ẹ pé kò sí nǹkan tó ṣe Nàìjíríà, wọn ò nífẹ̀ẹ́ o. Wọ́n fẹ́ jẹ́ kó ṣerú kú ni o, wọ́n fẹ́ jẹ́ kó máa tọrọ, wọ́n fẹ́ jẹ́ kó máa tọrọ jẹ ni, torí wọ́n mọ̀ pé tí òmìnira bá dé, owó táwọn send sí ẹ yẹn kò ní sí yẹn mọ́. Ìwọ fúnra rẹ náà wàá dá dúró láyé ara. Bọ̀ tó bá ń sọ fún ẹ pé kò sí nǹkan tó ṣe Nàìjíríà, tó bá ṣe é ṣe, tó bá send owó sí ẹ gan, má gbà mọ́, tó bá possible, torí pé kí ni? Wọn ò nífẹ̀ẹ́ dénú. Mo dẹ̀ tún sọ fún ọ pé ìwọ tó wà l'abroad tó ń tako ìrìn àjò yìí, gbogbo àwọn tó pera wọn ní Yorùbá Gbòde, àwọn orúkọ kíní wọn yẹn tó ń sọ gbogbo rádaràda wọn yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn Global Directorate.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀tẹ́kùn, ayékòótọ́.
Wọ́n ń lọ sí ọjà sà, tẹ̀ pé tóbi bá lọ sọ́jà, ó lè rà kàrà, ó lè ra sweet, wọn fọmọ ìlé tọmọ ìbá àdáde ẹ̀ káàbọ̀, mọ́mọ́ ẹ̀ káàbọ̀, á fi lé wọn lọ́wọ́, inú wọn á dùn. Bẹ́ẹ̀ ìwà tí wọ́n ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Èkìtì, bẹ́ẹ̀ mi ṣe classify sí lélẹ̀, wọ́n ń lọ sí ọjà, wọ́n dẹ̀ lọ ń ra ejò wá fún àwọn ọmọ wọn tó wà lọ́dọ̀ wọn lọ́wọ́lọ́wọ́.
Kábíyèsí.
Wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ tó jáde láti inú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti dàgbà, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ wà ní middle age. Ejò ni wọ́n lọ ń rà wá fún àwọn ọmọ tó ń bí nínú, torí pé kí ni? Ìran yín, ẹ̀yin ṣe kí ni? Ẹ̀yin sọ ibi nípa ẹ̀, ẹ̀yin sọ pé káwa sì rí, torí pé rò pé ẹ̀yin àwọn ọmọ yín síbí. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín sà, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní òyìnbó. Ọmọ mi lè máa lọ sí ṣùgbọ́n àwọn ọmọ white yẹn kò déédéé mú ọ̀bẹ, wọ́n á gún ọmọ black ní ìpa. Ẹbí tó ń ṣẹlẹ̀ dáadáa. Iṣẹ́ ò kí ń dédé ṣẹ́ ẹ mọ̀ ṣá. Iṣẹ́ ò kí ń dédé ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ti ṣẹ̀, wọ́n ti fẹnu sọ nǹkan tí ẹ̀yẹ kan sọ. Ẹ jẹ́ mọ̀ pé Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní bó ṣe máa ń gbèjà, ó ní bó ṣe máa ń jà. Ọlọ́run má jẹ́ ká gbádùn náà Ọlọ́run pàdé lọ́nà tí ò tọ́. Ẹ rò pé ìran yín, ibi tẹ́ ẹ ti jáde wá, ẹ̀yin wá kọ̀ pàkọ́ síbẹ̀. Ok, àwọn Britain tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí sà, gbogbo bí terrorist ṣe ń dà wá láàmú nílùú yẹn, wọ́n mọ̀ nípa ẹ̀. Ó tẹ́ wọn lọ́rùn nítorí pé kí ni?
Wọ́n mọ̀ pé tí Yorùbá bá bọ́, ayé wọn ti bàjẹ́. Mò ń sọ fún yín, tí Yorùbá bá bọ́ ní alẹ́ yìí, tí Yorùbá bá bọ́ lálẹ́ yìí, ẹ sà, ìran Britain, kì í ṣe pé bóyá wọ́n máa parun, ṣùgbọ́n wọ́n máa ṣẹrú tí ayé àfi parẹ́ ni. Tí Yorùbá bá bọ́ ní alẹ́ yìí, Britain máa ṣẹrú tí ayé àfi parẹ́ ni. Reason yẹn kan ọ̀dẹ́ fẹ́ jẹ́ kí Yorùbá bọ́, so that kí àwọn people wọ̀nyẹn tó take over country yẹn, ẹ mọ̀ kó tó máa ṣe sà, wọ́n máa negotiate pẹ̀lú àwọn terrorists yẹn lórí àwọn resources tó bá wà níbẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn o. Wọ́n mọ̀ pé tí terrorists bá lè take over bí Afghanistan, ṣáà bí pé wọ́n lè máa negotiate pẹ̀lú àwọn Afghanistan sí láwọn Taliban tó take over Afghanistan. America ti ń bá wọn sọ̀rọ̀, kẹ́yìn náà wò. So tí wọ́n bá take over, wọ́n mọ̀ pé àwọn yẹn wọn ò ní ọpọlọ tí àwa ní. Wọ́n á máa negotiate pẹ̀lú wọn. Ọmọ Yorùbá wá kọ́ káàkiri gbogbo àgbáyé. Ìgbà yẹn gan ni wọ́n á tètè wá bẹ̀rẹ̀ slave. Ẹgbọ́n mi dáadáa, ìgbà yẹn ni wọ́n á tètè wá bẹ̀rẹ̀ slavery yẹn gangan gan lórí wa. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe.
Àmín.
Torí wọ́n tẹ̀ ó sì dàbẹ́ pé bóyá ẹ àbá wọn ṣiṣẹ́ sí àṣìjọ ń gbé àjọ kẹ́ni tí táàmì yẹn bá wá tó bá kò pé wọ́n ṣe successfully, nǹkan tó bá wá wù wọ́n ni wọ́n á máa ṣe fún wa, àwọn èèyàn wa tó bá wà káàkiri àgbáyé, because wọ́n mọ̀ pé kò sílé tá a fẹ́ padà sí mọ́. Ẹ̀jọ̀, ṣé kò tán?
Ó tán.
Ìwà wa dúró sí ẹ ronú pé ah, nǹkan tó ń lọ yìí game ni. Ọlọ́mọ àjẹ́ kan gbalẹ̀ lọ́wọ́ wa, ọlọ́mọ àjẹ́ kí ìran wa parun. Níbo la fẹ́ kojú sí? Níbo la fẹ́ yà sí? Ẹ bàbá kan wálé, bàbá, ẹ jẹ́ kí n sọ tó lè bàbá ọ̀rọ̀ òní mò ń sọ fún yín. Ó wálé wá síbi tí mò ń gbé, bàbá 63. Ẹ sọ pé kí ló ṣẹlẹ̀ síta?
Kí ló ṣẹlẹ̀, bàbá mi?
Ìyàwó tó lọ mú wá láti Áfíríkà ní 5 years ago, ó lè kúrò lé. Bàbá yẹn wọ́n wá yàrá kan káàkiri. Ọ̀rọ̀ òní ni mò ń sọ fún yín. Bàbá 65 years old, ó wá ń wá yàrá kan kiri. Ìgbé ayé táwọn náà ń gbé ìlú òyìnbó ni. How long la fẹ́ ṣe yẹn dà? Ẹ mọ̀ pé wọ́n fẹ́ pààrọ̀ wa káwa lè di ẹrú wọn forever ni. Ẹ̀yin wá ń sọ pé rárá, ẹ ní ṣe, ẹ wá support wọn Nàìjíríà, ẹ wá ń bú Kẹ́mi. Kẹ́mi mọ̀ nǹkan tó ń ṣe, orí tí wọ́n ní ò pé nǹkan tí Kẹ́mi ń ṣe yìí. Kẹ́mi ọ̀rọ̀ yẹn tó sọ yẹn, ó máa rí bákan lára àwọn parliament tó ń jọ wà ní lára àwọn ìjọba wọn bí, but ó sì ní boldness, ó sì lè sọ. Ẹ̀yin ò lè sọ. Ẹ tó wá fẹ́ máa kó àwọn èèyàn yín sínú sọ́kò ẹrú. Ẹ fẹ́ jẹ́ kí Májàsọ́lá wà níta forever, kó má lè wọlé mọ́. Ọlọ́run fún yín ṣe.
Àmín, àmín.
Kí Májàsọ́lá wà níta forever, kó má lè wọlé, Ọlọ́run fún yín ṣe.
Àmín.
Orí tó ń fọ́ yín yẹn, orí yẹn máa fọ́ yín wọnú sàárè.
Àmín, àṣẹ.
Àti tẹ́ bá padà bọ́ síta, tẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, bó bẹ́ẹ̀ bá bọ́ síta pé sẹ́ẹ̀, orí yẹn máa fọ́ yín wọnú sàárè, nítorí bàbá yìí, ọkọ̀ kan ló gbé dání, kò sọmọ ẹ̀ ní Nàìjíríà, ìyàwó ẹ̀ ní Nàìjíríà.
Àmín. Àmín.
Èmi àtẹ̀yìn ló ń jà fún wá lè ní ìgbé ayé ìrọ̀rùn. Ẹ̀yin wá jáde, ẹ wá sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Orí yẹn máa fọ́ yín wọnú sàárè ni o.
Àmín, àmín, àṣẹ, bàbá mi.
Ẹ wá gbógun ti Kóìkì, ẹ gbógun ti àwọn, wọ́n gbógun ti yín, wọ́n gbógun ti gbogbo àwọn tó jáde tán, Ọmọlúkà, Yèyé Dára, gbogbo wọn pátápátá. Ẹ Yorùbá wuyì tá a lè dárúkọ, baby of Yorùbá nation.
Lady K.
Ẹ wá gbógun tì wọ́n. Kí lẹ rò pé ìran wa fẹ́ dà? Tinubu gan mọ̀ pé òun ni last president ìlú yìí. Ẹ fẹ́ wá lọ support Òbí, wọ́n lọ gbéjọba fún ọmọ Ìgbò. Nǹkan tí wọ́n á fojú yín rí, nǹkan tó wà ní òbí yẹn, òbí tẹ̀ wò yẹn, ẹ máa wo gíláàsì dúdú tó máa ń dé sójú yẹn, nǹkan tó wà náà lórí Yorùbá. Olúwa o, mo tẹ̀ wọ̀ pé kò tiẹ̀ lè ṣẹlẹ̀ náà.
Àmín, àṣẹ.
Gbogbo ilé tó ti rí lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn á bùjì ni. It is time for us to come together and fight this one once and for all. Ká lè sọ pé orísun máa lélẹ̀. If not, Ọlọ́run tẹ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run adé bàbá mi ti Ìgbòho lẹ́yìn, bàbá yẹn, Ọlọ́run bàbá mi ti lẹ́yìn, Ọlọ́run ló padà lẹ́yìn, Ọlọ́run á fún ṣe. Wọ́n ní ká wá ká tọ́jú gbogbo Fúlàní tó wà ní gbogbo wa, káwọn èèyàn lè lọ dáko. At least káìbí ṣe wà fún wa nísìnyí between now and maybe next year. Tó bá lè pa, táwọn èèyàn bá lè padà sóko, oúnjẹ á wà. Tó bá tiẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, àwa náà máa lóúnjẹ rí sáà ká máa lè jẹ. Àádẹ́ ti sì kí ọ̀bọ̀dà wa. Ẹ jọ̀ọ́, bàbá Èkìtì, tẹ bá rántí ìjà tó ṣẹlẹ̀ ní Rwanda sometime in 1994, ó bọ̀ wá ṣẹlẹ̀ Nàìjíríà o. Ó bọ̀ wá ṣẹlẹ̀ Nàìjíríà.
Rwanda.
Òun lẹ́ṣẹ̀ mo máa ń sọ fún ní Rwanda sometimes in April 94, tẹ bá wọ ẹ máa rí. Òun mo ṣe máa ń sọ fún àwọn ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ kọ̀ọ̀kan ẹ máa rántí àwọn tó wà. Àmọ̀ pé tí àwọn èèyàn di àfojú wọn dẹ̀, àfojúdi wọn dẹ̀ pọ̀. Jẹ́ fáwọn tó wà láàbùrọ̀ sí wọn mọ̀ pé tó máa tiẹ̀ jẹ́ pé ìgbẹ́ni wọn kó bẹ̀, wọ́n pa àbúrò ṣáà làwọn wà. Bó jẹ́ káwọn láti Àbújá wọn á lọ sí nọ́ọ̀sì yẹn, àwọn èèyàn wa tó wà ń bẹ̀, ẹ máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Ó máa tẹ́tẹ́ kan tẹ́lẹ̀, gbogbo àwọn ọ̀nà tó ń gbà wá sísàlẹ̀ yẹn, wọ́n máa block ẹ̀, wọ́n máa dúró àwọn èèyàn lọ́rùn yìí, tó máa separate àwọn èèyàn báyìí, torí ó máa tó stage yẹn, because gbogbo wa ló ti mọ̀ pé kọ́sì yẹn ò lè work mọ́. Àwọn tó ti dẹ̀ ti wà ní gbogbo border káàkiri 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 káàkiri. Ẹ̀yin wá dúró, ẹ̀ wá sọ pé restructuring ní wò yìí ní tílẹ̀ ṣíṣú yìí tí Tinubu kan wọ́n pèsè Tinubu gan mọ̀ bóyá òun lè parí ẹ̀, òun lè parí tó ń ṣe lọ yìí. Tí òun mọ̀ bóyá òun lè parí tó ń ṣe lọ yìí, à ń gbàdúrà fún ni pé kọ́lọ́ba bàbọ̀ ẹ̀kú káfí débi tá à ń lọ. Ẹ̀yin wá sọ pé dọ́kítọ́rìn ẹ, àwọn gómìnà ń ṣe bó ṣe wù wọ́n, wọn rán wá ń ṣẹ́ ẹ. Àdé sọ fẹ́ni tó mọ̀ pé ok, gbogbo ilé ẹ̀jẹ̀ ti ní àbá yín jà sí, ẹ fọwọ́ àjẹmọ́nú sí yín ni, ẹ ṣètò bá ṣe máa pín. Àbá yín jà sí, ẹ ṣètò bá ṣe máa pín, káwa náà ní freedom tiwa. Kólókó lè lọ sóko, kólókó lè lọ sódò, ká lè lọ from one state to another. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a dúró tán, tá a kí ni wọ́n dúró ṣe ń bì, everybody fẹ́ wálé bọ̀ ṣẹlẹ̀ ṣe wá báyìí, ẹ̀yin tẹ́ wálé gan-an ẹ, wọ́n láwọn ò gbádùn ara ẹ̀. Èèyàn gan ò gbádùn àwọn ẹ. Àwọn bàbá àgbàlagbà kan tó wà tí ẹ kọ́ wá àti kọ́ wá dúró sílé jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, kọ́ máa jẹ̀fọ́ tútù, kọ́ máa jẹ fresh ẹ̀fọ́. Ẹ ẹ̀yin wá dúró síbí, ẹ wá sọ rádaràda lédèrèdè lédèrèdè. Ìkànnì wọn kọ sílẹ̀ o. Ojú wo lẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa dùn ẹ lórúkọ ẹ jókòó sáà abroad, ẹ sọ kábàkábà.
Ṣé bàbá mi.
Ẹ̀yin ìkà tó jẹ́ pé òkú lẹ lọ́ ń rà wá fún àwọn ọmọ yín lé, torí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ yín ni, ẹ ní lọ síta tẹ́ lọ ra ejò wá fún wọn, torí ejò tẹ́ ẹ rà fún wọn ni pé kò síbi tí wọ́n máa dé sí lọ́jọ́ ọ̀la. Àdúrà wa gbà sà.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan.
Ṣé o fún káàmì ẹ̀, mo dúpẹ́ o. Ṣé o.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí bàbá wọn. Ọ̀rọ̀ lọ́mọ ilé tí jẹ́ kí ló tún kù tá a ti fẹ́ wí? Ẹ ti bá wa nà wọ́n ní pàṣán ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ní tó dàbí ilé o. Ẹ jẹ́ ká múra sí i. Mo wá fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, most especially ẹ̀yin tèkìtì. A fẹ́ gba Ìgbòho lálejò lẹ́kìtì, àwọn fẹ́ dọ̀dọ̀ àwọn ọba wa kọ̀ọ̀kan. We need your support. A fẹ́ kó èèyàn wá láti gbogbo local government to plead to the kábíyèsí, but this is person that we believe in him that can do it to secure the Yorùbá land. Tí bá lórí ọ̀fẹ́, màá tún lọ síbi kan lọ́la. Mo kọjá ń bẹ̀ fèrè lé ni mo rí àwọn Haúsá yẹn ti tún wá, àwọn Fúlàní wọ́n ti tún wá ara yìí kó iṣu wa lọ ń bíbà yìí. Tí iṣu bíbà bá tán, wá tún dá padà wá fún wa lọ́wọ́ lọ́wọ́ gógó, torí pé wọ́n ti di àwọn èèyàn wa létí. So we need your support láti gbé gbogbo ènìyàn tá a fẹ́ rìn lẹ́kìtì pátápátá. We have a 16 local government. Please, we need your support kórí túbọ̀ lè máa fún àwọn ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá. Àwọn tó mọ̀, majority of them mọ̀. Ẹ gbọ́ tó sọ pé tó bá ṣiṣẹ́ fún Tinubu náà máa di mínísítà. Nǹkan wa nìyẹn, torí pé kò yé wọn tán jẹ lọ́wọ́ náà mọ̀. Wọ́n gbà pé ọ̀la ojú òní ti yín o, ara òde ní ní àtúpàdé lọ́la láṣẹ Olódùmarè. Ó dàrọ̀.
Ẹ má sùn. Yorùbá nation, no going back. Mi ìfẹ́ kó gùn jù. Ẹ bá mi jù sínú àwọn WhatsApp group káàkiri, ẹ bá mi pín wọn gbóra ayé. Ojú òní tì yín, mi ní wá yín tì. Gbogbo ẹ̀yin mọ́mì mi, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin alátìlẹyìn Lady K Ìfẹ́ Olúwaṣọ, ẹ̀ ní gbọ́mọgbé, ẹ̀ ní gbọ́mọ sí. Ayé òní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín, ayé òní dẹrù ẹlẹ́rù yín láṣẹ Èdùmàrè. Èmi náà níwọ̀n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ wá ra ohun tí mò ń tà ẹ lọ́dọ̀ Lady K mi. Àwọn kílẹ̀ lè ríra bẹ̀, àwọn spiritual items. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó ń gbàdúrà ẹ. Ọlọ́run nìkan lọ́ba tó ń gbàdúrà ẹ̀dá. Bẹ́ẹ̀ ni òun lọ́ba tó tó gbójúlé, òun lọ́ba tó tó fọ̀rọ̀ lọ, òun sì lòun ọmọ oníṣẹ́ fàyàtì. Bẹ́ẹ̀ ni gbogbo òkè ìṣòro yẹn máa di pẹ̀tẹ́lẹ̀. Ah, ó ṣùọ̀ fún mi ní nínú Ọlọ́run. Ah, ó ṣùọ̀ bàjẹ́ bàjẹ́. Gbogbo nǹkan tẹ̀ ń fèsì yẹn, either you are a daddy or you are a mommy, àbáwọ̀ ọmọ, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ogun yẹn máa ṣẹ́. Ogun tẹ́ ẹ̀rọ pọ́n ti lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Èmi sọ fún yín wípé ó máa wálẹ̀ lórúkọ Jésù. Àwọn nǹkan tí ẹ lè lò, àwọn spiritual something, bóyá fún aṣínà ni, fún ìbùkún, fún àánú, ojú rere, gbogbo àmì kórìíra, gbogbo sign ogun, gbogbo nǹkan tẹ́ lè lò, anything tẹ́ lè lò fún curse breaker, gbogbo ẹ̀ ló wà bíbá lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà wa sì máa gbà. Ẹ ẹ̀yin náà máa ní testimony ayọ̀ báwọn ti ṣíwájú ti ṣe ní testimony ayọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà máa ní testimony ayọ̀. Ọlọ́run lọ́lọ́run máa jẹ́ iṣẹ́ yẹn á bọ̀ sí. Ọ máa sọ kíní kan pé tí ní àdúrà bá gbàtọ̀, ipa aládùúrà ò ní kà. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀ kan fáàmùdì tó mú yes. Tí àdúrà bá gbàtọ̀, ipa aládùúrà ò kì í kà. Ní agbára Ọlọ́run, àdúrà gbogbo wa ló jọ máa gbà, ogun ayé wa máa ṣẹ́. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra manpower ajẹ́bí idán, mo máa ń fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Ẹ lò ẹ róbòdó dáadáa, irọ́ ńlá ló bá dé. Ẹ lò ẹ lè ṣe dáadáa, èmi sọ fún yín pé irọ́ ló bá dé.
Ẹ gbé ihun tí mo gbé dání, ẹ gbé lura, kẹ wá wo ara tẹ máa fobìnrin dá. Obìnrin máa bẹ̀yìn gbẹ̀yìn ni, because àsìkò tó ń wò pé ẹ tó bá kúkú ti lo 30 minutes sí 20 minutes, ara ẹ máa wálẹ̀. Ẹ wá jẹ́ kó yẹ pé 1 hour, 2 hours ẹ ṣì wà ń bẹ̀. Wàláì, elé kúrò lọ́rọ̀ olómi ló máa rẹ̀. Ah, omi àgbọ̀n gbẹ ni, kò lè rẹ olómi, kò lè rẹ olómi. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ra wig, ẹ fẹ́ ra jewelries, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ patronize mi, ojú òní tì yín, ojú kì í tinú alẹ́ o. Ṣe rí lọ́wọ́ tí mo wà yìí? Ah, hey, mo fàyè àtìfẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi, jẹ́ kí lè jẹ́ olótìtọ́ o Jésù Ọlọ́run mi. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, olótìtọ́. Ẹni Bíbélì gan sọ, ó ní ẹni rere kan kò sí bí kò ṣe bàbá mi ti bẹ lọ́run. Ṣùgbọ́n mo tap lára àìná tí bàbá mi ẹ, mo bu etí aṣọ bàbá mi sọ báyìí, mo ṣe olótìtọ́. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọ tó ń ṣe kíni, tó ní bàbá. So gbogbo ẹ̀yin tí a bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí sórí nọ́mbà tẹ̀ wò lójú screen mi. Ẹ má gbàgbé láti bá mi ṣí ètò, kẹ́ dẹ̀ subscribe sí YouTube channel mi. Ẹ ṣé gan, ire o,